أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي لم تحرم ما أحل الله لك تبتغي مرضات أزواجك والله غفور رحيم. قد فرض الله لكم تحلة أيمانكم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بالمجتبى.
بسم الله الرحمن الرحيم.
آمين.
لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم محمد الأمين وعلى آله وصحبه أجمعين.
آمين. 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 آمين.
يا مستمعي الكرام، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم
وعليكم السلام ورحمة الله وبركاته.
السلام ورحمة الله تعالى وبركاته.
Without further ado, I will invite the people to the high table. The chairman of the occasion is Dr. Shamsuddin Ade Dosunmu. I understand that he is on his way, and once he joins us, we'll usher him to the high table.
Inshallah. Naam, pẹ̀lú ògo Ọlọ́run, àwọn tá a jẹ́ tilétilé, á pe àwọn náà wá sí orí àga ọlá, orí àga àlùbáríkà. Àwọn bàbá wa Chief Imam of Lagos, àwọn Fadilatu Sheikh Ra'isul Ahimma Asamahatu Sheikh Suleiman Abunala. Ṣùgbọ́n tí Ọlọ́run bá nínú kẹrẹ̀ tó ní pé kí wọ́n tún máa bọ̀ wá sí òun, wọ́n ti ń bẹ ní Umura báyìí pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ tó kájú ẹ̀ tó bá tó ṣe nǹkan náà là á tó ṣe, ẹ̀ tí fìlà ẹ̀ bá tó dé òun náà là á máa bá dé. Àwọn bàbá wa ní ẹni ọlá, ẹni àlùbáríkà tí orúkọ wọn jẹ́ Sheikh Engineer Shakirudeen Abdulgafar Mufasiru gbogbo ìlú Èkó. Mo fẹ́ ṣayé Allahu Akbar káwọn ọmọ bọ̀ wá sí orí ìjókòó ní. Kí Ọlọ́run bá kó jẹ́ kí á rí àwọn bàbá wa pẹ́. Khairan jaza.
آمين. آمين.
I have the pleasure to invite to the high table the guest lecturer of today. So he's someone very well known to us. He's a brother to the estate. He's a friend to the community. He's an activist. He's human rights and Islamic activist.
نسيمنا قد
His name is
Lè tọ́
طاب،
Professor Ishaq
Allahu Akbar.
نسيمنا قد طاب،
Akintola.
شيخ وكتاب
Àṣeyìkù Akíntọ́lá kánà
أكيد كان فينا.
Nasimuna qad tọ́.
قد طاب، نسيمنا قد طاب، الشيء أكيد كان فينا.
Nasimuna qad tọ́. Àṣeyìkù Akíntọ́lá kánà. Bákan náà, àwọn bàbá wa ní ẹni ọlá, ẹni iyì, ẹni àlùbáríkà. Ẹni àlùbáríkà ni àwọn náà lẹni tó já sí pé ní wọ́n ti ń ṣáájú wa láàyè yìí tipẹ́tipẹ́. Wọ́n sì ní man yatbazu sa'adin yas'ad.
Yes,
Gbogbo ẹni tí bá ti ń tẹ̀lé lóríire ńkọ́, òun náà yóò pín ní oríire náà.
òun náà ó di olóríire ni, ó ti so olóríire, ó ti di olóríire.
Á pe àwọn bàbá wa Alfadilatu Sheikh Alhaj Najimudeen Jumu'a Bàbá Lèmámù Nasimuna
Bam. Al-Imam. Muna qad
قد طه نسيمنا قد طه إمام شاذ كان فينا نسيمنا قد طه
نسيمنا قد طاب، إمام نجم كان في إمامنا قد طاب، نسيمنا قد
Nasimuna
قد
طاب، إمام نجم كان فينا.
إمام نجم كان فينا
bàbá tí ń bẹ lórí ìjókòó.
طول الله عمره،
We welcome the Imam is the Chief Operating Officer.
طول
الله عمره.
Na'am.
The Imam is the Chief Operating Officer of Taros Oil and Gas Limited, and is also in our Imam in this estate.
Masha Allah.
The next person I'd like to invite, Dr. Dinulai Kudenyibo, is the chairman of the Resident Committee of the Lighthouse Estate and is the Chief Audit Executive at South Atlantic Petroleum Limited.
Ẹni tó bá lóun ò rí yẹn tó bá ti rí fìlà bàbá gan ó mọ̀ sọ pé Allahu Akbar.
Allahu akbar.
Allahu akbar.
Ẹ jẹ́ gbọ́lọ́n tóbi fún bàbá.
Allahu akbar.
Allahu Akbar.
Nasimuna qad
Nasimuna kọ́dìtọ́
Nasimuna qad
Nasimuna qad ta
Alhaji Kude Ìbò
kana
ana
Kánàfin.
fina alaji kana fina.
fina ajikude ibuka na fina.
Àwọn náà ni wọ́n represent àwọn bàbá wa estate amir, estate president, àwọn bàbá wa Shuaib Afọlábí Salis. Àwọn gángan fúnra wọn náà tún ní chairman náà tún làwọn náà, masha Allah.
Allah.
I have the pleasure of inviting the chairman of the Madrasa Committee. He is also the founder and chief executive officer of BKO Citadel Limited, Alhaji Lukman Obileye.
Nasimuna kọ́dìtọ́
Nasimuna qad
Nasimuna qad ta Alhaji Obileye
Alhaji Obilẹ̀.
Lukmanu kana
kana fi dada.
Kọ́lọ́n jẹ́ ká rí wọn pẹ́.
fina.
A gbé àwọn
Amin.
Amina.
ustaz wa Fadilatu Sheikh Al-Imam Mas'udin Mas'ud Muhammadu Raji kí wọ́n fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي بنعمته تتم الصالحات، ثم الصلاة والسلام على أشرف المرسلين نبينا محمد وعلى آله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين. Ọpẹ́ ni fún Ọlọ́run Ọba.
Alhamdulillah.
Ọlọ́run Ọba dúpẹ́ fún ọ púpọ̀.
Alhamdulillah.
Àyìnyẹn ológo gbogbo ògo tìrẹ ní í ṣe.
Tí ẹni o.
Ọba ọ̀kan ṣoṣo, ọba tó wà ní mú ọjọ́ òní dúró láti pọ̀tà ti dájọ́ pé a fẹ́ ṣe àkójáde àwọn ọmọ wa fún kíka Alukur'an. Ọlọ́run wá jẹ́ kí ọjọ́ náà kò. Ọlọ́run abẹ́ ọmọ sà fún wa lọ́jọ́ òní. Wala la ilaha illallah.
Àmín.
Gbogbo tí a ti tò létò kalẹ̀ ní dáadáa, Ọlọ́run má fi aburú yẹ fún wa.
Àmín.
Àwọn ọmọ náà, Ọlọ́run jẹ́ kí wọ́n ní àlùbáríkà.
Àmín. Àmín.
Àwọn òbí wọn náà, Ọlọ́run jẹ́ kí kábà àwọn ọmọ wa náà jìnnà, ká jèrè wọn láyé àti lálẹ́ kìyàmà.
Àmín. Àmín.
Ọlọ́run ṣàṣebẹ̀ fún wa.
Àmín. Wọ́n ní ká sàmí.
Wala la ilaha illallah.
Àmín.
Rabbana iftah baynana wa bayna qawmina bil haqq wa anta khayrul fatihin.
Àmín. Àmín.
Bismillahir Rahmanir rahim.
Àwọn èèyàn ò fẹ́ sàmì torí pé wọ́n ti bízì jù.
Àmín.
Alhamdulillahi rabbil alamin.
Àmín.
Àmín.
Arrahmanir rahim.
Wọ́n ń tẹ fóònù lọ́nìí.
Àmín.
Maliki yawmiddin.
Wọn ò rán Àlùkùránì ni.
Àmín.
Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Àmín Ọlọ́run.
Ihdina as-siratal mustaqim.
Ọlọ́run dákun gbàdúrà mi dáadáa.
Siratal ladhina an'amta alayhim.
Àmín.
Ghayril maghdubi alayhim waladdallin. Àmín.
Shukran ya Mudirul Madrasa. I also like to invite to the high table Mr. Thabit Wale Shonaike.
Allah.
He is the National Amir of the Companion, and Lighthouse is a big part of our Companion. He's also the Deputy Chief Executive Officer of Courtville Investment. We all know AutoReg. They are the brain behind AutoReg. I would like to humbly invite him to the high table. Mr. Wale Shonaike, please. To begin the program, we have called on the Ustaz to give up the opening prayer. So the next thing to do is recitation from the Quran
سننتقل إلى خطوة التالية وهي قراءة من قرآن العظيم
by our honorable students, two of them, Abdul Kabir Balogun and Abdullah Bakare.
من الطلبان صغيرتان.
بسم الله الرحمن الرحيم. اسمي عبد الكبير باروكو. أنا أقرأ من سورة القيامة.
بسم الله الرحمن الرحيم. اسمي عبد الله بكر. أنا أقرأ من سورة القيامة.
قولوا فيك لاتن سورة القيامة.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا أقسم بيوم القيامة ولا أقسم بالنفس اللوامة. أيحسب الإنسان أن لن نجمع عظامه بلى قادرين على أن نسوي بنانه. بل يريد الإنسان ليفجر أمامه.
يسأل أيان يوم القيامة. فإذا برق البصر وخسف القمر وجمع الشمس والقمر يقول الإنسان يومئذ أين المفر؟ كلا لا وزر، إلى ربك يومئذ المستقر. ينبأ الإنسان يومئذ بما قدم وأخر. بل الإنسان على نفسه بصيرة ولو ألقى معاذيره. لا تحرك به لسانك لتعجل به. إن علينا جمعه وقرآنه، فإذا قرأناه فاستمع قرآنه، ثم إن علينا بيانه.
كلا بل تحبون العاجلة وتذرون الآخرة. وجوه يومئذ ناظرة إلى ربها ناظرة، ووجوه يومئذ عليها باسرة تظن أن يفعل بها فاقرة. كلا إذا بلغت التراقي وقيل من راق وظن أنه الفراق والتفت الساق بالساق إلى ربك يومئذ المساق. فلا صدق ولا صلى ولكن كذب وتولى ثم ذهب إلى أهله يتمطى. أولى لك فأولى ثم أولى لك فأولى. أيحسب الإنسان أن يترك سدى؟ ألم يكن نطفة من مني يمنى ثم كان علقة وخلق فسوى وجعل منه الزوجين الذكر والأنثى. أليس ذلك بقادر على أن يحيي الموتى؟ صدق الله العظيم.
Kabirullah.
Allahu Akbar.
Allahu Akbar.
Kabirullah.
Allahu Akbar.
Allahu Akbar. I humbly invite the chairman of the Madrasa Committee to give his welcome address to the audience.
Nafi'a.
Thank you.
Luqman Obileye, Ra'isu Shabab, youth leader.
Lukman Alhaji Lukman Obileye, chairman of the Madrasa Committee, and he is the founder, CEO of BKO Citadel Limited.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum
Wa alaikum salam.
السلام ورحمة الله وبركاته.
salam wa rahmatullahi wa barakatuh.
Tọ́ mo kí gbogbo jọ̀mọ́. Mo kí representative chief imam. Mo kí Professor Yak Lakin Akintola. Mo kí Lemomu Imam Lighthouse. Mo kí Dr. Kudenbu Residence Committee. Ẹ kú ìtọ́jú wa, ẹ kú ojoojúmọ́. Mo kí ọ̀gá mi Amir Lóko nílé àti ní ẹ̀yìn odi fún companion.
Allahu Akbar.
Tó àmàrin bá ẹ ṣeun.
Amina.
Mo wá kí gbogbo jọmọ́ lọ́tún àti lósì, sàmà alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
السلام ورحمة الله وبركاته.
Tó mo mọ̀ọ́mọ̀ kí ní Yorùbá ni nítorí èyókù òyìnbó mo máa ti sọ. Tí n bá wá ṣe tán sálámọ̀ ní Lárúbáwá mẹ́tẹ̀ẹ̀ta ti pé. In the welcome address of the chairman of the Madrasa Committee, on behalf of my colleagues on the management team of Lighthouse Madrasa, I have the singular honor and privilege to welcome you all to the public presentation of the first set of graduates of Lighthouse Madrasa. Today represents yet stone the illustrious history of our estate, a journey back almost 2 decades. Our decision to Together as Muslims in a gated community in Lekki was for a long period of time subject of great discussion. Today represents yet another milestone in the illustrious history of our estate, a journey dating back almost 2 decades. Our decision to live together as Muslims in a gated community in Lekki was for a long time an object of great discussion amongst friends and colleagues. While some hailed it as visionary, others derided it as excessively idealistic. When people visit our estate for the first time, what they see are nice buildings, green lawns, and choice property, a walking distance from a lovely beach in Lekki. If you go out to our gate there, you are 900 meters from the Atlantic Ocean. But Lighthouse is much more than this. What we would rather you take away from visiting our estate is the Islamic spirit of brotherhood, tolerance, love, and respect for young and old, and a deliberate effort by the leadership to see that residents and associates get the support they require to fulfill their God-given intellect and talent. This is the spirit of Lighthouse Estate, and this is the vision that drives what we are trying to do with the Madrasa. We want to produce confident young Muslims in the professions and businesses who understand roles, relationships, and responsibilities, and are proactively engaged at all times in building a just and God-fearing society. Our solemn promise to you is that we will continue to engage with the community of the learned and employ the best hands we can find in the design and delivery of our mandate. In all of this, we hope we can continue to count on the prayers and support of our parents, the great community of Lighthouse fathers and mothers, and indeed other stakeholders in our effort to raise the next generation of Muslims. On this note, I appreciate my colleagues on the management team, our sponsors today, our devoted teachers, our parents, the students, and the dedicated team of volunteers and service providers who worked day and night to make today's event a reality. May Allah subhanahu wa ta'ala bless each and every one of us.
Amin.
And reward us with His Al-Jannah.
Amin.
I cannot end this without remembering the mother of our dear brother, Alhaji Nasruddin Giwa, who answered the call of Allah on Friday. She will have been here today because her granddaughter is one of the graduates.
Allahu Akbar.
Let's recite one Bismillah Kulu Allah for her.
Dákun kàkà kó pé.
Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Amin.
Amin.
Thank you very much. Assalamu alaikum wa rahmatullah.
Jazakallahu khairan jaza.
Thank you very much, Chairman of the Madrasa Committee and the youth leader of the estate. I have the pleasure of inviting to the high table Abdul Qadir Niyi Akilusi.
وكذلك سعدنا أن نلتقي في هذا اليوم الفضيلة الشيخ شمس الدين بانوسو إمام Alpha Beach فليتفضل مشكورا. Ẹ máa bọ̀ báyìí bàbá, ẹ máa bọ̀.
I have the honor and privilege of recognizing the presence of Dr. Shamsuddin Ade Dosunmu, who is a former Director General of NIMASA.
Naam.
He was former governorship candidate of Lagos State under the banner of People's Democratic Party.
Mashallah.
He is a public administrator. I have the honor of inviting him to give the opening remarks by the chairman.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Let me start by saying Takbir.
Allahu Akbar.
Takbir.
Allahu Akbar.
Takbir.
Allahu Akbar kabira.
I started by saying so because I have lived all my life in Lagos. And this is the first time I am seeing something like this.
Allahu Akbar kabira.
Allahu Akbar.
Our Imam, Brother Najim Jimo, happened to be a childhood friend. We were in Jubilee Martins together. As a matter of fact, we were sitting close to each other.
Allah.
And when he came back from the UK, and he told me he lives somewhere around Lekki, and we've been talking, I said, look, I have to come and know the place. But when this program, about a month ago, he called me and said, there will be a program that we will be holding in my estate, and I would like you to be there. I said, okay, fine, let me quickly block that date. Coming in and seeing an homogeneous Muslim community is one thing that gladdens my heart.
Allahu Akbar.
And
Alhamdulillah.
I was just asking him, I said, is there any plot left that I can buy? He said, no, they have bought it long ago, but people are exiting, so maybe anybody that exits. I want to congratulate the founding fathers of this estate and the current management. This is a vision that is going to outlive all of us. And I believe a lot of good things will start from here, because other people will see and emulate. Yes, we never expected that Muslims and the Muslim associations can come together and put up something like this. You know, we are not used to living together. Yeah, we know we have a Redeem Estate and all this, but this one is going to set a kind of good precedence for others to follow. The estate is a one-stop shop for every aspect of Islamic practice and education. There is mosque, there is school, there is, I mean, whatever you think you need for a complete Islamic life is within the estate. I think the concept is something that is not, I mean, is worthy of commendation. I also know that this, because in my discussion with him, I say, how did this start? How did this start? Because I know that immediately after our graduation, after your master's, you went to UK. So how come you say you are part of the... He says it's an extension of the MSS days. Some friends have been in close contact. I was also a member of the MSS. Maybe I was not too active because my father was a Baba Adini, and I grew up in a very strict Islamic home. So that is the more reason why most of us were sent to Islamic schools. Because my dad told me of his experience when he went to CMS Grammar School. He was born 1909. And when he went to CMS Grammar School, he was living with his uncle, who happened to be a Christian, Mr. Bright. So when he was to enroll into school, that one just enrolled him into CMS Grammar School.
And when he got there, his classmates were Teslim Elias and co. They were in the same class. And when he got to school, every time the principal will ask him, "What is your name?" And he said, "My name is Mutair Adekunle Dosunmu." He said, "Eh? What is that? What do you call it? Drop that Mutair. Just call yourself Adekunle Dosunmu." He said the same for Teslim Elias. You say, "Well, your name is Teslim." He said, "Eh? Te what? Drop that one. What is the other one?" They made them feel inferior from their childhood. So after leaving CMS Grammar School, he said to himself, all his children will go to Muslim school. So all of us, I went to Jubril Martins, my brothers went to Ahmadiyya College, Agege. So some time ago, I asked him, that was how I got to know. I said, "Ah, why? Me, I wanted to go to this CMS or this school." He said, "No, no, no, no. Go to," he now told me his story. So for some of us, seeing something like this is something that gladdens one's heart. And I feel that we should try and extend it possibly to other Muslim communities. I appreciate the fact that today is a Walima ceremony for some graduating students, and I want to use this opportunity to congratulate them because, you see, most of us parents, we pay too much or so much attention to Western education. And yes, Western education is good because we have been made to believe that it is the only means of livelihood. It's the only source by which you can be a successful person. But Western education without Quranic education is standing on a shaky foundation. I used to tell my children that, look, everything you want is in the Quran. You only need to apply it. And my first son, Ridwan, when he started applying, he came to me, he said, "Daddy, you know what you taught me that time? The thing is working, oh." I said, "It will work once you start applying it." I said, "Do your 5 daily prayers regularly. That is what God asks of you. And then you supplicate, ask for what you want for yourself after your prayers. And when you do that regularly, you will see that your life will be easier." So I want to congratulate our children who are graduating today. Some of us did not graduate. We didn't have this Quranic opportunity. Not that we didn't have the opportunity, because I was sent to an Islamic school, particularly for Quranic education. But I didn't do it to the point of graduating. There was too many distractions. After leaving, when I was doing my doctorate in Ife, was when I said to God that if I finish this doctorate, the next thing I will do is to go and teach myself, read the Quran from the beginning to the end. It was after my doctorate that I started learning and reading the Quran. Meanwhile, at the age of 6 or 7, my father put me in the Quranic school. But I didn't pay attention because I didn't even know I said I will go to school, we'll come back, they will say, "Oh yeah, Malole Keo again. Which one is this one? What are we going to use it for?" So for the children that are graduating today, I congratulate them. And let me digress a little bit for the benefit of we parents. The world is a global village now, and it's so competitive. Some things we need to get involved in. As Muslims, we are lucky that we share the same faith with the northern Nigeria. That is what is helping us. If not that we share the same faith with the northern Nigeria, left to the southwest Muslim, left to the Muslims in the western part of Nigeria, the religion would have been at the verge of extinction. Look everywhere.
You hardly see Muslims. One of my friends from the north was telling me, he said, we in the north, we don't respect this Afenifere, or what do you call them? We just see them as an extension of the Christian Association of Nigeria. That's what he told me. I said, why do you say so? He said, their leadership, look at it from head to toe. You can't see a Muslim there. Are you saying that there is no Muslim in the Southwest? So, we need to get involved in so many things as Muslims. We need to encourage ourselves. When you see a Muslim who is in politics, some people will tell you, what are you doing there? That is dirty. What are you doing there? When you say politics is dirty, and you leave it for dirty people, they will make dirty laws and dirty programs for you. And you won't have any other choice than to follow.
Allahu Akbar.
So any of our children, any of us who has interest in politics, let us encourage ourselves. They are preaching it in churches now. Go out and be part of it. Because the only means by which you can influence government policies is only through politics. You cannot go and do coup. There's no way you can come to government except you join a political party or you are lucky maybe by appointment. So I want to advise, because I remember my own experience. I'm not a professional politician. After my service, they say, oh, come and do. And I told two of my friends, I said, this is, He said, what do you want to do there? No, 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 no. Don't mind them. At the end of the day, you realize that if you don't do, other people will, the people that will do serve, they are not even qualified, and you won't have any right to complain. So for our mothers, for us as fathers, don't let us discourage ourselves. The only thing is that when you go there, you go there with a focused mind. Oh, you are going there for A, B, C. You are not going there because you are going there to give service. I want to specially appreciate our imam and my friend, because you see, he had so many options. You know, when you see somebody who has so many options and he decides to live, to dedicate his life to the service of God and mankind, I think such person needs a lot of commendation and encouragement. And I will tell you this. I remember when we graduated from school, I was in University of Ibadan, they were in Unilag. And when we graduated, he made a first class. He made a first class. And you know what it is to make a first class in the university. In our own days, when you make a first class, everybody will come to you. Almost all the companies will be coming to you with all sorts of jobs. Even at his master's, he qualified for PhD. After that, he went to UK. Coming back, I expected to see a changed person, because we lost contact. We didn't see for over 20 years. But when he came back, I saw exactly the friend I left 20-something to 30, about almost 40 years ago, or 20, 30 years ago. And I said, wow, I wish I was like him. Because some of us, you see, I so much appreciate that, and I want to congratulate this community for having somebody like him as the imam of this community, because he will be able to combine two things. He will be able to combine his intellect with his knowledge of the religion, with his moral standing, because I've known him for long. I will give you a joke about him. This one is a joke. A friend of ours, when they were in Unilag, they used to say that, I don't know whether he has even had it. That one wanted, he didn't come for class. And he was looking for, I think he went to visit him. And the friend, he went to visit that. And I said, I was just packing my books, coming to your room to come and update my notes. I missed a lot of, when that lecturer was talking, I didn't get all the things he was saying. I was coming to your room.
He said, where is the note? And he filled everything offhand. He filled all the note for him. He said, no need now, Shebi, I'm here. He said, no, I wanted to come and take your own note so that I can use it to fill my own. He said, no, bring it. And he completed, he filled everything for him. The story was given to me by Sukomi Thomas. So I am congratulating the community for having him. And I am also using this opportunity to put my request before you. Because I have told him that if there is any vacancy, I am number one on the list.
Allahu Akbar.
Thank you very much. God bless you. Masalam.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Salam wa rahmatullahi wa barakatuh.
Thank you very much, Dr. Dosunmu, for that generous chairman's remark. The key message for me is that we should invest more in our Muslim community. We should invest more in our Islamic education for the children, and we should get into the decision-making process of the country, because if we don't get into it, the fools will make the decision for us. Thank you very much, Chairman.
وكذلك في الآن قد كان فينا الشيخ من رواهد العلم وصوت قوي، bàbá àgbà, àlùfáà àgbà gbogbo Èkó, bàbá wa Fadilatu Sheikh Mujitaba Giwa, àlùfáà àgbà, kí Ọlọ́run bá kó jẹ́ kí a rí wọn pẹ́.
Àmín.
Àmín.
Atekbir.
Ẹ já.
Allahu Akbar.
Allahu Akbar.
I have the pleasure of inviting our humble students from the preparatory class, so they will come and recite poem for us. So preparatory class, please come, please.
Ma ka Asjud Rahman La Ya Shaitan La ta'murni bil isyan
قلبي مليء بالإيمان إن يهزل للآذان أترك عمل
إيمان يؤذن للأذان مهما كان
أترك أسجد للرحمن.
Ẹ tẹ̀ lọ́gàá yín.
Yeah.
لا لا
لا لا لا
Ya Shaitan
شيطان لا تأمرني بالإسيان
bil Isyan
Allah.
قلبي مليء بالإيمان إن
bil Iman.
إن يؤذن للأذان أترك مهما كان
يهزل أترك عمل أترك
أسجد للرحمن.
Mo láwọn ọmọ kírun fọlọ́n gbogbo ìgbà ni.
السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
اسمي عبد الله. نحن طلبة المدرسة المنارة. أريد أن نقرأ إلى مساجدكم بعض الأناشيد. نرجو منكم الاستماع.
May the peace, mercy, and blessings be upon you all. My name is Mariam Juma. We are the students of Lighthouse Madrasa.
Ẹ jẹ́ àsàmì.
We are here to present some poems. Please enjoy our presentation.
يا إلهي يا إلهي يا إلهي
Ya Ilahi, Ya Ilahi,
يا مجيب الدعوات
Ọlọ́run, ìwọ lọ́ba tó o máa gbọ́ pé èèyàn.
Mujib Da'awati,
Dákun wá gbọ́ pé gbogbo wa o.
اجعل اليوم سعيدا
Ij'ali yawma salida,
Ọjọ́ òní sì kẹ́ fún wa, sì pèsè ìrọ̀rùn fún wa.
وكثير البركات
Jébùkún ó pọ̀ ń bẹ̀ rẹpẹtẹ.
Wakasira al-barakati,
وكثير البركات واملأ الصدر انشراحا
Wamla'i sadran shiraha,
Dákun sí payá ọkàn wa.
وفمي بالبسمات
Wafami bil masamati,
Jẹ́ kẹ́kẹ́ wo kún kẹ́kẹ́ fún ẹ̀rín. Wọ́n fẹ́ kún sínú ọ̀rọ̀ wa Ọlọ́run.
وإني في دروسي
Ọba àfàlùbáríkà sẹ́kọ̀ọ́ wa.
Wa fi
في دروس وأداء
Àdúrà wọn ń ṣe máa sàmì.
وأداء
الواجبات.
Wọ́n ní kọ́lọ́n jẹ́ káwọn lè máa mú gbogbo òfin Ọlọ́run pé.
وعن العقول وقلبي.
وعن العقب وقلبي.
بالعلوم النافعات.
Ọlọ́run dákun, wọ́n bẹ̀ Ọlọ́run pé kọ́lọ́run fún àwọn ní ìmọ̀ tó pé, ìmọ̀ tó ṣàǹfààní.
واملأ الدنيا سلاما.
Wọ́n ní kọ́lọ́run ọba kó fi àlàáfíà sínú ìgbésí ayé àwọn.
شاملا كل الجهات.
شاملا كل
Kálíbáríkà kó máa bẹ́ẹ̀ bí gbogbo ìgbésí ayé àwọn pátá.
القرآن. قرآن هذه رفع الله لواها.
Wọ́n ní kọ́lọ́run ọba kó gbé gbogbo àwọn tó há Al-Qur'an, kọ́lọ́run ọba kó gbé wọn sókè.
لا تلمني في هواها.
Àti gbogbo àwa tá à ń ha náà. Jàmá, ẹ dákun, ẹ má jẹ́ á wò wọ́n ràn.
أهوى
Ó níye ọjọ́ tán fi há kínní sórí.
أنا لا أهوى سواها.
تدي
أهتديها.
كلنا اليوم فداها.
كلنا اليوم فداها.
نزلت في كل نفس.
نزلت في كل نفس.
وتمشت في دماها.
وتمشت في دماها.
فبها الأم تغنت.
فبها الأم تغنت.
وبها الوالد فاها.
وبها الوالد
Fáwọn ọmọ yìí lè ẹ já pọ́n wọn lé torí Ọlọ́run.
كلما مر زمان.
كلما مر زمان
زادها مجدا وجاها.
Zadaha majidan wajaha.
مجدا وجاها.
لغة الأجداد
Ẹ dákun, ẹ jẹ́ á jáde ká pọ́n wọn lé.
لغة
Ká yẹ wọn sí. Sáwọn ìyá wa nìkan náà ló mọ iye ọmọ ni.
رفع الله لواها.
رفع الله لواها.
Ẹ dákun, ẹ jẹ́ á na Ọlọ́run fún àlùbáríkà sí.
يا حبي يا حبي أنت حبيبي.
Bàbá Abdullahi wá jáde tí ń pè ọ́ o.
أنت حبيبي.
يا حبي أنت حبيبي.
Ó jù bá ń lọ bàbá.
يا أبي أنت حبيبي.
أنت أهل المكرمات.
أنت أهل المكرمات.
Ó ní bàbá wọn ló fi lápọ́nlé jùlọ.
منك مجدي، منك
Ìgbà tẹ́yìn ìyá òdìdé ló fà á o.
منك مجدي منك عزي.
Ó ní yìí ń bẹ fún yín ẹ̀yin bàbá.
مجدي، منك عزي.
منك
Ẹ̀yin bàbá náà lẹ̀ wá dìde torí Ọlọ́run.
منك عزي.
منك ذاتي.
Ẹ mọ́jọ́ mọ́ yìí ò yí òun padà sọ́dọ̀ àwọn ìyá fa.
منك ذاتي وصفاتي.
أنت تسعى للسرور.
أنت تسعى
لسرور.
أنت تسعى للسرور.
أنت تسعى لسرور.
أنت تشقى للنجاة.
أنت تشقى للنجاة.
كل شيء تبتديه.
كل شيء تبتديه.
كل شيء تبتديه.
كل شيء تبتغي.
أنت رامي في الغداة.
أنت رامي في القداة. ولأمي كل
Ó ti bọ́ sọ́dọ̀ ẹ̀yin ìyá báyìí.
ولأمي كل
كل فضل.
Ó lẹ́yìn lẹ́ni gbogbo ọlá lọ́dọ̀ o.
ولأمي كل فضل.
Sóòótọ́ wa ni àbírọ́? Ẹ dákun, ẹ wá bá a yé àwọn ọmọ yìí sí.
ولأم
ولأمي
Ẹ má jẹ́ ó sú yín.
كل فضل.
كل فضل. فهي خير أمهاتي.
Wọ́n ti sọ àwọn bàbá, wọ́n rí i pé wọn ò náwó pọ̀, wọ́n ya yí sọ́dọ̀ àwọn ìyá.
فهي خير أمهاتي. حملتني أرضعتني.
Wọ́n lẹ́yìn lẹ lóyún àwọn, ẹ̀yin lẹ tún bí àwọn,
أما
حملتني
ẹ̀yin lẹ sì tún
أرضعتني
أرضعتني.
fún àwọn lọ́yàn, ẹ̀yin lẹ rí àwọn.
حملتني أرضعتني.
Wọ́n ní gbogbo òkè àtìgẹ̀ kó máa bẹ́ fún ẹ̀yin ìyá o.
حملتني أرضعتني. فهي روحي وحياتي.
Ẹ̀yin lẹ mí àwọn, ẹ̀yin náà ní gbèsè ayé àwọn.
فهي روحي وحياتي.
Ẹ̀yin ìyá ní báwí o.
أنتما ضوء سمائي. أنتما ضوء سمائي.
Àǹtùmá tó ń sámáyé.
أنتما ضوء سمائي.
Ẹ̀yin náà ní ìmọ́lẹ̀ méjì, àtìyá àti bàbá.
أنتما ضوء سمائي.
Ìmọ́lẹ̀ tí ò ní wọ̀kùn láíláí, kọ́lọ́hún kó ṣe yín bẹ́ẹ̀ kalẹ̀.
كالنجوم الساطعات. كالنجوم الساطعات.
Ẹ̀yin náà ní ìràwọ̀ tí ò ní wọ̀kùn láíláí.
لكما ما عشت حبي. لكما ما عشت حبي. لكما ما عشت حبي.
Gbogbo ìfẹ́ àwọn ọ̀dọ́ yín ló máa lọ, àti bàbá àti ìyá.
لكما ما عشت حبي. ودعائي في صلاة.
Wọ́n ní táwọn bá ń kírun, ẹ̀yin làwọn máa
ودعائي في
أي في صلاتي.
lẹ́yìn ìyá àti bàbá.
صلاتي. يا شيطان لا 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 يا شيطان.
Yá ẹ̀tàn
لا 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 يا شيطان.
لا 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 شيطان. لا تأمرني بالإسيان.
kí ṣèitán ó mọ́ pa wọn láṣẹ aburú.
لا تأمرني بالإسيان. قلبي مليء بالإيمان.
Wọ́n lọ́kàn àwọn ti kún fún ìgbàgbọ́
قلبي مليء بالإيمان.
kí èṣù kó lọ́dọ̀ àwọn láíláí.
إن يهذا للآذان. إن يهذا للآذان.
Àwọn ò ní yé, àwọn ò ní gbogbo ìgbà táwọn bá ti ń gbọ́ àzán ni pé wọ́n ń pèrún làwọn máa dáhùn sírun.
أترك عملي مهما كان.
أترك عملي مهما كان.
أترك عملي مهما كان. أترك أسجد للرحمن.
Àwọn ò fi gbogbo iṣẹ́ táwọn bá ń ṣe lẹ̀, àwọn ò sì lọ́ máa kírun ni.
أترك أسجد للرحمن.
Àwọn máa kírun fọ́lọ́run ọba, àwọn máa forí kanlẹ̀ fọ́lọ́run. Wọ́n ní táwọn wáyé wá ṣe ń tàwọn nù, Ọlọ́run sì ṣe kó máa ṣe bẹ́ẹ̀.
آداب السير مؤببة. آداب السير مؤببة.
Àbẹ́ẹ̀rí wọ́n ń ka gbígbà pé yẹn ń káròyìn.
ولا في الشارع أنظمة. ولا في الشارع أنظمة. ضوء أخضر يهني امشي. ضوء أخضر يهني امشي.
Ẹ dákun, ẹ jẹ́ á yé àwọn ọmọ yìí sí. Ẹ má jẹ́ ká jẹ́ kó sú wa.
ضوء أحمر كيف لا تمشي.
Allahu akbar. Àjẹpọ̀ àwọn ọmọ ló lówó nù o.
لا تمشي. درس في آداب السير. درس في آداب السير. لن أنسى طول العمر. لا تنسى طول العمر. شكرا شكرا لمعلمنا.
شكرا شكرا لمعلمنا.
Wọ́n láwọn ń dúpẹ́ fún gbogbo àwọn olùkọ́ àwọn. Àbẹ́ẹ̀rí
زدتم قدرا فيها يومنا.
wọ́n ní kọ́lọ́wọ́n bá kó gbé ipò àwọn àfa àwọn sókè.
زدت قدرا.
فيها يومنا.
Allahu akbar.
شكرا شكرا لمعلمنا.
Ẹ tún kọ́ ìkànfẹ́. Wọ́n láwọn tún kí àwọn olùkọ́ àwọn o, ipá àwọn dúpẹ́.
شكرا شكرا لمعلمنا.
Ẹ̀yin náà juwọ́ sí wọn torí Ọlọ́run.
زدتم قدرا فيها يومنا.
زدت قدرا في أعيننا.
Kọ́lọ́wọ́n bá kó lékún.
Shukran.
Shukran li muhallimuna sihran shukran.
شكرا شكرا لمعلمنا.
Ọlọ́run ò dákun bá wa ṣe àwọn ọmọ ẹni ọmọ alálùbáríkà. Ẹ wò bí wọ́n ti ń kà á. Kí Ọlọ́run bá kó bá lékún ìmọ̀ wọn.
We thank our children, bless them and increase them in knowledge. Very quickly, we go to the next item on the agenda, which is reading of Hadith by Basic Class 1.
لواءها فبها الأم تغلت
Gbogbo bí wọ́n ti ń lọ wọ́n ń kíyìn ni o. Ẹ mọ́kàn wò pé wọ́n ń ṣe tàwáàfù lásán.
كلما مر زمان زادها مجدا وجاها لغة الأجداد هذه رفع الله لواها.
Àmín. Hadith.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Alaikum salam wa rahmatullahi wa barakatuh.
نحن طلبة المدرسة المنارة نريد أن نقدم إلى فضائلكم بعض أحاديث للأطفال. نرجو منكم الإنصات والإصلاح.
Wọ́n lọ́ máa kẹ́kọ̀ọ́ láwọn pé kẹ́ ẹ dákun táwọn bá ti ń kà kẹ́ ẹ tẹ́tí dáadáa.
Be upon you. My name is Manal Ojo. We are children from Lighthouse Madrasa, and we are here to present some of the hadith from a book named 40 Hadith for Children by Ibn Ghauri.
Tawẹ́wẹ́.
Please be with us. قال
رسول الله صلى الله عليه وسلم إن الدين يسر. The religion of Islam is simple.
قال رسول الله صلى الله عليه وسلم اتق الله حيثما كنت.
Fear Allah wherever you are.
قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله مخلصا دخل الجنة.
Whoever sincerely says there is no God but Allah will surely admit paradise.
قال رسول الله صلى الله عليه وسلم الطهور شطر الإيمان.
Purification is half of faith.
قال رسول الله صلى الله عليه وسلم بين العبد وبين الكفر ترك الصلاة.
The difference between the servant of Allah and infidelity to abandon prayer.
قال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية.
Convey on me even the only ayah of the Quran.
قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه.
The best among you is the one who learns the Quran and teaches it.
قال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة.
Seeking knowledge is compulsory.
قال رسول الله صلى الله عليه وسلم الصيام جنة.
Fasting is a shield against sins.
قال رسول الله صلى الله عليه وسلم المؤمن قوي خير وأحب إلى الله من المؤمن الضعيف.
A strong believer is better and dearer to Allah than a weak one.
قال رسول الله صلى الله عليه وسلم حق المسلم على المسلم خمس: رد السلام وعيادة المريض واتباع الجنائز وعيادة الدعاء وتسمية العاطس.
A Muslim has five rights over another Muslim: to return the greeting, to visit the sick, to accompany proper procession, to accept an invitation, to respond to the sneezer, i.e. say Ya Allah, may Allah bestow mercy on you.
قال رسول الله صلى الله عليه وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده.
A true Muslim is one whose tongue and hand the Muslims are safe.
قال رسول الله صلى الله عليه وسلم المسلم أخو المسلم لا يظلم ولا يأكل ولا يحقر.
A Muslim is a Muslim brother.
He neither oppresses him, nor humiliates him, nor does he look down upon him.
قال رسول الله صلى الله عليه وسلم لا يحل المسلم أن يهجر أخاه فوق ثلاث.
A Brother beyond 3 days.
قال رسول الله صلى الله عليه وسلم: سم الله وكل بيمينه وكل مما يمين.
Begin with Allah's name. Say Bismillah. Eat with your right hand and
eat what is near to you.
قال رسول الله صلى الله عليه وسلم: كلوا جميعا ولا تتفرقوا.
Eat
Together but not individually.
قال رسول الله صلى الله عليه وسلم: عودوا المريض وأطعموا الجائع.
Visit the sick and feed the hungry.
قال رسول الله صلى الله عليه وسلم: دع ما يريبك إلى ما لا يريبك.
Leave what causes you doubt
To what does not cause you doubt.
قال رسول الله صلى الله عليه وسلم: إن الصدق طمأنينة والكذب ريبة.
For truth is peace of mind and falsehood is doubt.
قال رسول الله صلى الله عليه وسلم: من غش فليس منا.
Whoever deceives is not among us.
شكرا شكرا لمعلمنا.
شكرا.
قدر فيها علمنا.
شكرا شكرا لمعلمنا.
زدت قدرا فيها علمنا.
Wọ́n ti kàwé sí tánu.
شكرا لمعلمنا.
زدت قدرا. Ẹ jẹ́ àgbẹ̀ Ọlọ́run tóbi fáwọn ọmọ yìí.
Allahu Akbar. The next item on the agenda is keynote speech by the president of Lighthouse. He is ably represented by the executive chair of the resident committee, Alhaji Dr. Dinulai Kudaibu.
Mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá tó wà níjókòó àti ẹ̀yin àlùfáà ńláńlá tó wà ní ìjókòó. Mo kí ẹ̀yin bàbá wa dédé ní Lighthouse àtẹ̀yin bàbá wa tó jẹ́ pé wá láti ta láti wá bá wa ṣe ayé ni. Báwọn náà ni mo kí ẹ̀yin màmá wa náà tó wà níjókòó, pàápàá jùlọ ẹ̀yin Lighthouse mothers. Mo kí gbogbo yín o, ẹ ṣé àdúpẹ́. Àdírẹ́sì ọ̀gá wa, the president of Lighthouse Cooperative Society, tí wọ́n fi ránṣẹ́ sí wa, òun ni. Ní òótọ́ òyìnbó ni wọ́n kọ sílẹ̀, àmọ́ mi ò ní sọ òyìnbó nítorí wípé ọ̀gá wa ti kọ́ ní òyìnbó, ó dẹ̀ wà ní page 4, ojú kẹrin ìwé program tí a mú fún yín. So ẹ̀yin olóyìnbó, ẹ dákun, ẹ foríjì mí, mi ìgbóyìnbó débẹ̀ ni o, kí ẹ kà ní kẹ ẹ kà níbẹ̀ lédè òyìnbó. Àmọ́ fún àǹfààní àwọn tó jẹ́ pé wọ́n fi bẹ́ẹ̀ gbóyìnbó, màá sọ ní èdè ti Yorùbá. Mi bá ní kí n gbìyànjú Lárúbáwá, àmọ́ Lárúbáwá mi kò fẹsẹ̀ gúnlẹ̀ tó bẹ́ẹ̀ tó, ó dẹ̀ jẹ́ kí èmi náà ṣe wòlé mọ̀, ẹ má bínú sí mi o. Orúkọ ọ̀gá wa náà ni Alhaji Salis Afọlábí, Shuaib Afọlábí Salis, gbogbo wa mọ̀ ní SAS. Gbogbo yín náà lè mọ̀ wípé aláwàdà ńlá ni wọ́n, bàtà àwàdà wọn tóbi tóbi wípé ẹsẹ̀ mi ò lè wọnú ẹ̀, torí náà mi ì lè ṣe bí ọ̀gá wa ti ṣe lè ṣe, torí náà ẹ foríjì mi, èmi ò ní ẹ̀mí àwàdà tó pọ̀ tó bẹ́ẹ̀ náà. Àmọ́ màá gbìyànjú díẹ̀díẹ̀. Ọ̀gá wa bẹ̀rẹ̀, ó fi rán wa létí wípé nínú ẹ̀sìn Islam yìí pé nǹkan méjì kan síwájú ní ìjọsìn tó jẹ́ pé ó jẹ́ ká mọ̀ tó ṣe pàtàkì. Àwọn nǹkan méjì yóò dẹ̀ ṣẹlẹ̀ ní ilé Saidina Umar tó jẹ́ pé kàlífù ẹlẹ́kejì nínú ẹ̀sìn Islam. Gbogbo wa la mọ̀ la rántí wípé Saidina Umar yìí, òjíṣẹ́ ńlá Muhammad kò lọ píríṣì fún kókó wa gba Islam. Àmọ́ òjíṣẹ́ ńlá Muhammad ó ṣàdúrà sọ Ọlọ́run ọba ẹ̀ wípé nínú àwọn Umaru méjì tó wà ní ilẹ̀ Lárúbáwá tó jẹ́ pálágbára níjọ́ náà lọ́hùn, kíkànnú wọn tẹ̀ gba Islam. Saidina Umar níjọ́ kan náà ló wà lọ́kàn rẹ̀ wípé òjíṣẹ́ ló tẹ̀ tó ń sọ̀rọ̀ yìí pé òun fẹ́ lọ pa. Ó bá gbìyànjú, ó mú idà ẹ̀ wípé òun fẹ́ lọ pa òjíṣẹ́ ńlá Muhammad. Ibi tó ti ń lọ ló wá gbọ́ wípé ah, wọ́n tó fẹ́ lọ pa òjíṣẹ́ ńlá Muhammad fún ara ẹ̀ gan ní só ti ń rùn, àbúrò ẹ ti gbà Islam. Ó ní pé ha, àbúrò mi ó ti gbà Islam, yẹ kó lọ yanjú òun náà. Nígbà tí n bá yanjú ẹ̀ tán, Mẹ́tì wa lọ yanjú òjíṣẹ́ lámọ̀ọ́mọ̀ sallallahu alayhi wa sallam. Nígbà tí Sayyidina Umar tó ń lọ lọ́jọ́ náà lọ́hùn, tó dé ilé àbúrò ẹ̀, ó bá tó ń ka alukurani lọ́wọ́ ní ọjọ́ náà lọ́hùn. Wọ́n ní pé àyà tó ń ka alukurani tó jẹ́ lọ́wọ́ náà ní Suratul Taha. Nígbà tó gbọ́ tó débẹ̀, tó gbọ́ tó ń ka alukurani, kí ni wọ́n ń kà? Mo wá fún mi tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Àbúrò ẹ̀ fò síwájú, òun àtọkọ ẹ̀ wípé rárá o, ò lè fọwọ́ kan o, àyàfi bá jẹ́ pé ẹni mímọ́. Ó wá ń bí pé kí lóun máa ṣẹ́ ẹni mímọ́. Wọ́n ní pé kó lọ wẹ̀, kó ṣàlù àlá. Lòun náà bá lọ wẹ̀, ló bá ṣàlù àlá. Nígbà tó gba kinní yẹn lọ́wọ́ wọn, àyà náà tó kà báyìí, Ọlọ́run kan yí ọkùnrin ẹ̀ padà ni. Bí Sayyidina Umar bó ṣe gba Islam yẹn, ló bá lọ sọ́dọ̀ òjíṣẹ́ lámù ọmọ pé bó ti gba Islam lé ni o. Eléyìí fìdí ẹ̀ mọ́lẹ̀ fún wa iyì kíkọ́ alukurani, iyì mímọ̀ alukurani ní kíké. So ẹyẹyẹ tá à ń ṣe léni fún àwọn ọmọ wa yìí, ayẹyẹ tó jẹ́ pé ó ti fìdí kanlẹ̀ láti ọjọ́ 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 ńláńlá ńláńlá sẹ́yìn ni. Ẹnikẹ́ni tó bá mọ alukurani ké, ó lè fi yí ọkàn tẹ́ ẹ̀ padà kó di ọ̀rẹ́, ó lè fi yí ọkàn aládùúgbò ẹ̀ padà, gbogbo nǹkan máa yọ́nú sí. Iyì ńlá ló bẹ nípa kíké alukurani, nípa mímọ̀ alukurani ní kíkà àti ní kíké. Ọ̀gá wa ń fi eléyìí ránṣẹ́, ó dẹ̀ fi rán wa létí nítorí náà wípé ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ má sùn o, ẹ rán ọmọ yín lé kéwú, ẹ jẹ́ kó ọmọ kéwú ké, ẹ jẹ́ kó ọmọ kéwú kà, ẹ jẹ́ kó lè ka alukurani kó yé yéké yéké. Ẹ wá rí ọmọ Sayyidina Umar yìí náà, ọmọ kan torúkọ ẹ̀ ń jẹ́ Abdullahi ibn Umar. Abdullahi bin Umar yìí ó gbìyànjú láti kọ́ kéwú, láti ha kéwú báwọn tó kù ṣe ń ha kéwú, àwọn bíi Saheed bin Talib, gbogbo wọn bá ṣe ń ha kéwú. Àmọ́ ó ń ṣe díẹ̀ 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 ni. Wọ́n níjọ́ tí ó dìídì ha odidi Suratu Baraka tán, odidi ràkúnmí kan ní ó pa láti fi dúpẹ́ fún Ọlọ́run, láti fi ṣe feast. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa wò ó sì pé kí ni ràkúnmí ń jẹ́. Àmọ́ ẹni tó bá ka history, Arab history, tó bá rántí iṣẹ́ tí ràkúnmí ṣe láyé ọjọ́ náà, ó dàbí ẹni tó fi Rolls Royce tó fi ṣe sádàkà lọ́jọ́ tèmi yìí ni. Epo èèyàn ha Alukurani, ó wá mú odindi Rolls Royce àbí Mercedes Benz ó fi ṣe sádàkà. Ìyẹn fi wọ́n wáyé pé iyì tí Alukurani ní lọ́wọ́ àwọn sàwábà, àwọn sàábé ọjọ́ kìíní àná, òun nìyẹn. Nítorí náà gbogbo wa tá à ń gbìyànjú kọ́ àwọn ọmọ wa kan kékeré, iyì ńlá ló ń bẹ nínú Alukurani. Ọ̀gá wa tó ń fi léyìí, ó fi ránṣẹ́ sí wa pé ká lè fi rántí iyì tó ń bẹ́nu Alukurani. Gbogbo adé lè rán ọmọ wa lọ sí ilé kéwú. Ó wá tó wá fi ń yé wa wípé kéwú sì yín ti dẹrùn. Nígbà táwa ń kéwú, kùmọ̀ ni, igi ni. Wàláì, ẹgbẹ́ àfáà mi, tèmi ni mò ń sọ o. Ó kò bá jókòó ibi tí mo dúró sí, tó bá nà á máa dọ́yìn ọ̀yàn ọ̀dọ̀ ìyá wa lọ́hùn yẹn. Níbi lè kéwú táwa lọ, o gbọ́dọ̀ sún lè kéwú tá ń bí ẹ. Àmọ́ nísìnyí ó ti dẹrùn. Súwìtì là ń fún àwọn ọmọ wa, súwìtì là ń fún wọn, bisikíìtì là ń fún wọn, kí lẹ ṣe ń pè lómi ọlọ́mi ọ̀sán, òun là ń fún wọn mú nílẹ̀ orange juice nílé kéwu wá ń bí. Àyè ẹgbà ti kú òun bẹ́ẹ̀. Àwọn náà tẹ̀ sọ̀rọ̀ àbí àdéhùn gbà kan, wọ́n sọ fún wọn ní pé àwọn ò fẹ́ lẹ́gbàá o. Gbogbo àwọn ọmọ sínú lọ ti mọ ráìsì wọn tí ẹjọ́ ń tọ́ lẹ́yìn ìyá wa. Ilé kéwu dùn bí o. Ẹ̀kọ́ àwọn ọmọ yín wá kán wá kéwu lọ́gbà wá ń bí. Ilé kéwu dùn bí. Ẹ̀yin náà ti rí wọn bọ́ ṣe ń ṣe. Àdẹ́ ń fìyà jẹ wọ́n, à ń tọ́jú wọn dáadáa ni. Báyé ìsìn bó ti ṣe gbà, òun ni òun la fi gbà. Torí náà ẹ̀kọ́ àwọn ọmọ wa kí wọ́n wá kọ́ kéwu o. Àmọ́ lẹ́yìn náà, ọ̀gá wa tún gbóríyìn fáwọn àfa àtijọ́ náà, àwọn tọ́kọ̀ wa ń kéwu, tọ́kọ̀ ọ̀gá wa ń kéwu. Ọ̀pọ̀lọpọ̀ bàbá tó wà ń jókòó ní kàlẹ́ ń bì, tó bá ń ṣe foundation táwọn lé sílẹ̀ tí wọ́n fi sílẹ̀ ni kí là bá máa jẹ lọ́jọ́ èní. Sọ̀gá wa ní pé ká kí yín o, ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin àfa ńláńlá, wọ́n ní pé ká kí yín o, pé ẹ ṣé o, báwọn dúpẹ́ o, pé láti àsọdúpẹ́ lọ́wọ́ yín o, torí ìlànà tẹ́ fi sílẹ̀ fáwa tá a tẹ̀lé òun ní jẹ́ ká lè ṣe èyí tá à ń ṣe ní ọjọ́ ti tèní.
Allahu Akbar.
So ọ̀rọ̀ ọ̀gá wa ó dẹ̀ tún ní pé ẹ̀yin ọmọ tilé kéwú náà tẹ kéwú tẹ yogele ní, ọ̀gá wa ní pé òun kí yín púpọ̀ púpọ̀ o, wípé ẹ fi lálùbáríkà o, wípé ẹ fi ṣoríire o, Ipò ẹ̀ fi ràn yín lọ́wọ́ o.
Àmín.
Ipò ẹ̀ fi ràn àwọn òbí yín lọ́wọ́ o.
Ẹ jẹ́ bá wọn sàmí torí Ọlọ́run.
Ipò ẹ̀ fi gbé Lighthouse ga o. Ipò ẹ̀ fi gbé ìdílé yín ga o.
Àmín. Àmín.
Ipò ẹ̀ ní kábàámọ̀ ń bẹ̀ yẹn kún dẹ̀ kábàámọ̀ ń de kéwúrí. Èmi kan náà mọ̀ bẹ́ẹ̀ mọ̀ ń sọ fún yín bẹ́ẹ̀ ni. Ọ̀gá wa ní ká kí yín gbogbo. Asalaamu aleykum warahmatulahi wabarakatuhu.
Wa aleykum assalam wa rahmatulahi wa barakatuhu. Oh oh, bàbá ẹ ṣeun, ẹ já gbọ́dọ̀ tóbi fún ọ dáadáa, ẹ dákun.
Allahu Akbar.
Ẹ já gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan sí i.
Allahu Akbar. Very quickly, I have the pleasure to invite the guest lecturer of the day, Professor Ishaq Akintola. He is of the Department of Religious Studies at the Lagos State University. So we welcome him and we invite him humbly to give us the guest lecturer, the guest lecture.
Kọ́lọ́run má pa wọ́n fún wa báyìí.
Thank you.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على أشرف المرسلين، سيد الأنبياء، خاتم النبيين، إمام المرسلين، حبيبنا، قائدنا، شافعنا يوم القيامة، محمد رسول الله صلى الله عليه وسلم، وعلى آله وأصحابه ومن تبعه بالإحسان إلى يوم الدين.
آمين.
أما بعد، إخواتي أخواتي، I seek refuge from the accursed devil, and I begin in the name of Allah, the most compassionate, the most merciful. May the peace and blessings of Almighty Allah be upon the person of the Holy Prophet Muhammad, his entire household, and all those who follow him until doomsday.
Sallallahu alayhi wa sallam. Amen.
This is, and the advice he gave us, I hope everyone has taken note of it. If he hadn't gone into politics, he would not have been able to make his own contributions as a Muslim. So that advice should be taken seriously, because many of our alfas in particular have been discouraging us from going into politics. Many have also accused us, even in the Muslim Rights Concern, MURIC. They've accused MURIC that leave the politicians alone. Why are you talking about, why are you making comments about politics? Let them do whatever they like. That would have been a grave mistake. May Allah continue to bless you, sir. The chief imam of Lighthouse Estate, my brother Malam Alhaj Najim Jimoh, this is your day. This is your day that has been planned, that Almighty Allah has known for quite a long time. But we human beings, we didn't know. This is your day that you will see that your heart will be filled with joy, that your heart will be filled with pleasure. This is your day that 10 years ago, when you were conceptualizing this estate, this project, and of course so many became doubting Thomases. This is your day. And it has come to pass. We congratulate you, sir. Brother Najim Jimoh, what we are witnessing today is a reward for your consistency, a reward for your industry. This is one Islamic scholar worth 1,000 scholars.
Allahu Akbar.
And I say so very boldly, very clearly. He does not envy his fellow Islamic scholar, which many of us do. He does not pull down any Islamic scholar, which many of us do.
Alhamdulillah.
This poor teacher that is speaking to you, who is part of The Muslim Rights Concern, MURIC. Brother Najim Jima was one of those who first gave us encouragement in MURIC. He's not a member, but he set aside all criticisms that he was hearing, because I knew about all those things. And he gave us every support. And also gave out from his own personal pocket. On a monthly basis, he started contributing to MURIC's account. We were humbled. And may Almighty Allah consider all these contributions to other groups and to Lighthouse Estate in particular, to the Muslim community of Lagos State, and to the Muslim community of the whole country.
Amen. Amen. Amen.
Reward you abundantly.
Amen.
Amen.
The Chief Imam of Lagos, ably represented by my brother, Mufe Shaye, may Almighty Allah continue to guide you.
Amen.
Baba wa, the Afagba of Lagos State, Boki Baba, ẹni tẹ́, ẹni tí, ẹni ṣubú kẹ́yìn ilé,
Amen. Amen. Amen.
Amen.
ẹni jẹgun kẹ́yìn ẹran, ẹ sì ní lèkísà kẹ́yìn aṣọ.
Amen.
Kọ́lọ́n dákun má pọ̀ tẹ́yìn.
Amen.
Bàbá wa Àfàgbà, Ọlọ́run dákun má pọ̀ ọ̀tá ẹ̀ báyìí kòkó wọn mọ́lẹ̀ bí ìgbín, fokùn sí wọn lọ́rùn bí ewúrẹ́, wá
Ìgbín
Ewúrẹ́
fẹ̀ wọ́n sí wọn ní ìdí bí ọ̀bọ, báyìí kọ́lé ọ̀tá yín sínú gbóngbó, kán
bí ọ̀bọ.
ló
lè jẹ́ kẹ́ráàyè ṣe tẹ̀yìn, kán lè jẹ́ kẹ́ráàyè,
Kan lè jẹ́ ráyè ṣe
ṣe tẹ̀yìn.
kán lè jẹ́ kẹ́ráàyè ṣe tẹ̀yìn.
tẹ̀yìn. Kan lè jẹ́ ráyè ṣe tẹ̀yìn.
Ṣe tẹ̀yìn.
Today, our discussion centers around learning Islamic education, education in general. Why are we here? What assembled us? For what purpose? Our purpose is to celebrate our children today. Our purpose is to celebrate the glorious Quran. These children, they, of course, they are in different schools of the Western world, secondary schools, primary schools, and some may even be in lower classes. But today, we didn't allow that concentration to be in the Western schools of the Western world alone. We have come together to celebrate Islamic education, that they have achieved something. Ordinarily, you find walima like this being marked, and the graduates cannot even recite a single sentence of the Quran, a single verse of the Quran. If you open any other chapter apart from Surah Al-Baqarah, Ayat al-Wahida ila Thani. When some children finish walima on Saturday or Sunday, go to their houses on Tuesday and invite that boy or girl and give him a copy of the Quran. Read from Surah to Ali Imran. He or she will tell you ceteris paribus. I mean, all other things being equal. If it wasn't good, if she wasn't good, if she wasn't really taught the rudiments, the real background, he will not be able to read. So what we were was wishy-washy. When you hear of walimas, children will not be able to go beyond Alif Lam Mim Dhalika al-kitabu la raiba fihi hudan lil muttaqin. Because they have been made to cram it. But alhamdulillah, today, Under my brother, the chief imam today, and under our head of school, I know what obtains here. When I heard the pronunciations of these children, the way the huruf were the alphabets were coming out, the way they were pronouncing those verses of the Quran and songs that they sang, I knew we were onto something original, something we can all be proud of. And I want to congratulate our fathers whose children are graduating today. I want to congratulate our mothers whose children are graduating today. I am so happy that we are all Muslims. I am so happy that we believe in Allah. I am so happy that you are doing your walima. Salam alaikum. Salam alaikum. Oh, salam alaikum. My brother, give me your hand. Chairman, give me your hand. Imam, give me your hand. Salam alaikum. Oh, salam alaikum. My brother, give me your hand. My sister, give me your. My sister, give me your hand. Salam alaikum. Oh, salam alaikum. Give me your hand. Somebody bless Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Somebody bless Muhammad.
Sallallahu alayhi wa sallam.
As I congratulate us, I also want to remind us that we are not just here for fun. We are here, while we are congratulating the parents of today, the children of today, we are here to remind our brothers who are our guests and those who have been residing here, remind ourselves that this should not be the end of the story. If you come here and you witness this occasion, this memorable occasion, you must want to witness something like this within your own home, within your family, among your children. Education is good. The Vice Chancellor of Princeton University in the United States defined education as action. Action. The mechanic is educated. You may not know it. The generator repairer is educated. It's not phonetics. It's not semantics. It's not vocabulary that is education. It's not the language you master that is education. It is what you use, what you learned for. If your car has a fault on Carter Bridge by 6:30 p.m., you are in trouble. You may be an engineer, but you are an engineer, not an auto engineer, maybe something engineer. You can even be a professor, but your car has a fault on Carter Bridge by 6 p.m., you are in serious trouble. Because one, you have to bow. You have to throw away your degrees and humble yourself before a roadside mechanic. He is the professor at that point. Because you don't know and he knows. Remember the story of that professor. This professor wanted to go to the other side of the river. He drove his car, got to the river. He could not cross because the car will not cross the river. He will be committing suicide. So he parked the car and got into the boat. An old man was rowing the boat, uneducated and illiterate, so-called illiterate. And as soon as he got in and the man was rowing the boat, he asked the boatman, "Baba, do you know seismology?" Baba said, "Sesikini." Baba, you don't know seismology. 1/4 of your life is gone. Ah. Baba said, "Hey, I'm in trouble." After a while, he asked Baba again, "Baba, do you know etymology?" Ah, etikini.
So, Baba, you don't know etymology again? You don't know seismology? You don't know etymology? Half of your life is gone. Baba became sad. Not long after that, there was a violent wind. The winds changed. The weather changed. And the boat started rocking. The professor was afraid. He said, Baba, what is happening? Baba said, Professor, do you know swimology? Baba said, Professor said, no, I don't know how to swim. Oh, please. Baba said, the whole of your life is gone.
Allahu Akbar.
Brothers and sisters, somebody bless Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
The essence is education does not reside in one angle. It must be comprehensive. You have to tap from here, tap from there. And so if at our level, imagine our chairman of today, Dr. Shamsuddin Dosunmu, having obtained PhD, became a doctor so, and he still went back to start learning how to read the Quran. Today, he has mastered it.
Allahu Akbar. Allahu Akbar.
Allahu Akbar.
So whatever we are doing as mothers, whatever level we are today, as fathers, professors, engineers, whatever we are, the Quran is our origin that we should go back to. The Quran is the source of all knowledge. That means we should endeavor from the mosque, or we can get the services of one of the malams in the mosque in our area where we are living, not here, not necessarily here. In your area, invite a malam, one of the ustaz who can come to the house and teach you, and you pay him something. Send your children also to the mosque in the evenings after school. Let them read Arabic. Let them learn how to read the Quran. Yes, we all want our children to become medical doctors, accountants, banking and financing. When you go to the university today, those who obtain JAMB forms, when they come, you find that all what everybody is applying for are those courses in the sciences, applied and non-applied. But you find them targeting those courses that are very attractive. Courses that fetch money much. And of course, the courses with which they have been stealing our billions. I will not mention any course in that area. But whatever offices we occupy, it is the Quran that we learn that will inject doses, heavy doses of morality into us. That is the essence of Islamic education. You can be an engineer. You can be a medical doctor. A son or junior brother of Imam Abdurrahman Ahmad, to Ahmad, is a renowned Islamic scholar today, and he's a medical doctor. I know an engineer who is a Hafiz. So it doesn't matter what discipline you are. We must go into Islamic education. And it doesn't take much time. Now, if all our children, if we have 5 children, and all the children are either accountants, medical doctors, bankers, and none of them knows anything about the Quran, it might turn out that they will have to be seeking Islamic assistance, assistance for Islamic knowledge from outside the family. But we are not saying they should become Afas or Malams or Ustaz. They should at least know the rudiments, such that when they open the Quran for you, or when you open the Quran, you can read any portion. And of course, there are English translation Qurans which can assist you.
When you need the translation, when you need to know what you are reading, just turn to the translation page and read it again. But to abandon Islamic studies totally, completely, to abandon Arabic totally, completely within your family will be a big shame for a Muslim, no matter what you attain. Even if you become a governor or a head of state. Imagine the other day during Ramadan of last year, I was shocked to find that the head of state, President Muhammadu Buhari, read the Quran and did the tafsir on one occasion. You all saw it.
Allahu Akbar.
A ò pé ẹ má kàwé, ẹ kéwú ná. A ò kúkú pé ẹ má kàwé, ẹ kéwú ná.
Ẹ kéwú náà.
Ayé ni ìwé máa kéwú lónìí kì yóò máa. A ò pé ẹ má kàwé, ẹ kéwú ná.
Ẹ kéwú náà.
A ò pé ẹ má kàwé ẹ kéwú náà.
A ò pé ẹ má kàwé, ẹ kéwú ná. A ò pé
A ò pé
A ò pé ẹ má
ẹ má kàwé, ẹ
ẹ má
kàwé, ẹ kéwú náà.
kéwú. Ayé ni ìwé máa kéwú lónìí kì yóò máa.
kéwú lónìí kì í ọmọ.
A ò pé ẹ má kàwé, ẹ.
A ò pé ẹ má kàwé ẹ kéwú náà.
Ẹ kéwú náà.
It's not easy from the beginning. In fact, in those days, like the stories that are being related around, the Afars used to scare us away with long, long canes. Ẹgba gbọọrọ báyìí náà fi ń dẹ́rù bà àwọn ọmọláyé àtijọ́. Today, children, the tide has changed. It has turned.
Sweet
Except in some local places where civilization is still at its lowest ebb. Learning Arabic may not be simple. Bàbá ń kéwú lọ́wọ́, a máa dàbí ọ̀lẹ ni.
yóò lẹ́ni.
Bàbá ń kéwú lọ́wọ́, a máa dàbí ọ̀lẹ. Àmọ́ bàbá kéwú tán, ta kẹ́rùkẹ́rù wánu ilé, táwa ń sọ̀rọ̀ bíi prime minister láwùjọ, àdàwò kọ́ ṣe fáwọn tí òkè tí bàbá tọ́ ọmọ, àdàwò kọ́ ṣe fáwọn tí òkè.
Láwùjọ kò ṣe tí òkè tí bàbá tọ́ ọmọ.
Èmi tún wá kàwọn mọ àmẹ́ǹdì ẹ̀ ní wọ́n mi máa ń wí ni pé táwa ń sọ̀rọ̀ bíi prime minister láwùjọ, àdàbàmọ́ fáwọn tí òkè tí bàbá tọ́ ọmọ.
Láwùjọ
Àmọ́ àwa ò fẹ́ pè ní àbámọ̀.
àdàbà.
Ó di ẹ jẹ́ kó di àwòkọ́ṣe. Let all of us go back home. Baba, at the age of 60, at the age of 70, nothing stops you from learning Arabic.
Allahu Akbar.
Nothing stops you from learning the Quran, learning how to read the Quran. Because Quran gives you ease, gives you pleasure, gives you rest of mind. It's like drinking, you are coming from the sun, from outside, and it was hot, very hot, high level temperature. And you just come in into an air-conditioned room, and somebody just offered you cold water from the refrigerator. That's what the Quran does for your soul.
Allahu Akbar.
You learn how to read it, and it gives you rest of mind.
Bidhikrillahi tatma'innu.
It gives you great pleasure. I am urging us that we do our best such that we do not relegate the language of the Quran.
Astulillah.
The language of the Quran. We don't relegate it down, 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 while we elevate other languages. That is what is happening in the schools today. Hardly do you find IRK teachers, Arabic teachers, in the secondary schools, even in the primary schools. Somebody bless Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
I am saying this for the attention of those of us who are in the civil service. Those of you who are working in the ministries, who are appealing to you, our mothers who are directors in the ministry. There is an ongoing, deliberate repression of Arabic and Islamic studies. Teachers are not being posted out. No IRK teachers, no Arabic teachers. And it is a deliberate policy. And that is why you must not hesitate to be part of the political structure. When politicians are holding meetings, join them.
Because these are the people who will determine the fate of Arabic language. These are the people who will determine the fate of teachers of IRK. Whether to employ or not to employ, that is the question. IRK teachers are not being employed. Arabic teachers are not being employed. From the primary school level to secondary school level. If there are no teachers of IRK or Arabic at primary level, then there will be nobody to study IRK in the secondary schools. And so those in the secondary school, since there are no IRK and Arabic teachers, there will be nobody to take IRK or Arabic at WAEC, during the WAEC exams. You find there is scarcity of candidates for Arabic and IRK. There is scarcity of candidates in JAMB. Few candidates take Arabic or IRK. And what is the result of that? At the university level, the departments of Arabic and Islamic studies lack students. And then we had a vice chancellor in the only university that is in Nigeria. You know, there's only one university in Nigeria, Lagos State University and the rest. Greatest LASUite. I want to go on. They are all from LASU.
They are nowhere, sir.
Allahu Akbar.
Greatest LASUite. Greatest. Greatest. Greatest.
Allahu Akbar.
A former vice chancellor of Lagos State University had the temerity to tell us that he was going to eliminate Arabic department and IRK department from LASU.
Allahu Akbar.
That was about 6 years ago. We all started running helter skelter. And we reported to Baba Imam in Lagos. Baba, Ajisa Katali Ajisa Tira. Gbogbo alálùfáà kẹ́ yọ̀ǹda fún wa. He said he will eliminate Arabic and Islamic studies. Allah eliminated him.
Allahu Akbar.
Allahu Akbar.
From that moment, he never had, we didn't give him any trouble. We didn't fight him. But he started having enemies in every corner until they chased him out of the university with pure water. He was being stoned with
Allahu
Allahu Akbar.
pure water. Allah dishonored him because he was about to remove the heart of Allah from the system. But what are we also doing? It was because in Islamic studies, we had about 4 students only. In different levels, in different classes. Arabic had maybe 1 student only. Whereas in history, in accounting, in banking, they would sit like this. A big hall will not contain them. Because people love where they expect to reap huge, humongous amounts of money without working for it. But is it their fault? It is our fault. Because we didn't place our people in strategic positions where they could influence decisions, where they can ensure that they assist Islam, where they can ensure that they post people into Islamic studies, where they can ensure that they are part of politics. If you are not part of politics, if you are afraid of politics, then if people who have taqwa will not go into politics, if people who are democratic, who are free, who are free-minded, who are genuine, who love humanity, if they don't go into politics, then you will be ruled, you will be governed by tyrants, by dictators, by totalitarians, by the enemies of Islam. If the Muslims will not go into politics, the enemies of Islam will rule you. They will govern you, and you can do nothing about it because they're already in power. It is a must. What the chairman advised us this afternoon, we need to take it. Ẹ̀pọ̀ Ọlọ́run dákun jẹ́ agbọ́n, Ọlọ́run mọ̀mọ́ jẹ́ àgọ́, abẹ́ òmọ̀pọ́mọ́ tó gọ̀ ló ń fẹnu họra. Ọlọ́run dákun jẹ́ agbọ́n, Ọlọ́run mọ̀mọ́ jẹ́ àgọ́, abẹ́ òmọ̀pọ́mọ́ tó gọ̀ ló ń fẹnu họra.
Ọlọ́run dákun jẹ́ agbọ́n, Ọlọ́run má jẹ́ àgọ̀, abẹ́ ò mọ̀ pọ́mọ tó gọ̀ ló ń fẹnu ọ̀ra.
Al-hikma dalatul mu'min haythu wajadaha fahuwa ahaqqu biha.
Àìsùnmáwò àkọ́fà.
That's the hadith of the Holy Prophet Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Wisdom is the property of Muslims. Wherever you find it, you must Grab it. The chairman has given you wisdom today. Dr. Dosunmu has given you wisdom today. We need to grab it with both hands. Join any political party. It doesn't matter the political party. But don't go and join those who scored 2 points out of 60,000. Join the big parties. Let us be opposition there. Let us be in government there. That is when the Muslims are moving. As I round up, because I know the MC just gave me, he told me I had 2 hours more to continue speaking. Somebody bless Muhammad.
Sallallahu
alayhi wa sallam.
Once again, I congratulate you. I congratulate the Muslim community of Lighthouse. This estate is one in a million. I commend the efforts of the residents. I thank Allah for you, for your sacrifices. It has paid off.
Alhamdulillah.
And I want others to learn from this model. In particular, the man to be congratulated is our chief imam, Alhaji Najim Jima.
Allahu Akbar.
Ẹ bá mi pé báríkà rẹ̀, báríkà rẹ̀ òwe,
báríkà rẹ̀ òwe,
báríkà òwe,
báríkà ẹ̀ òwe,
báríkà rẹ̀ Najimu Jima,
báríkà ẹ̀,
báríkà rẹ̀ Najimu Jima,
báríkà ẹ̀,
báríkà rẹ̀ Najimu Jima,
báríkà ẹ̀.
Èyí yẹ wá, èyí yẹ wá òwe, èyí yẹ wá òwe, èyí yẹ wá òwe,
èyí yẹ wá òwe,
èyí yẹ wá tẹ́lẹ̀ kan ló kù,
èyí yẹ wá. We thank our guest lecturer very much. That was a loaded speech.
Dúpẹ́ fún àwọn bàbá pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ fún wa, àwọn ọ̀rọ̀ olówó iyebíye. Jàmáà lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ á ka iná àtẹná tí ò ní dínkù fún àwọn bàbá wa lákàpọ̀. Bisimilahi Rahman rahim.
Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àwọn bàbá wọn ní a dá ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A kí bàbá wa Chief Imam ní estate yìí.
Wọ́n lé àwọn fi taratara àwọn fi kí bàbá wa Najimudeen Chief Imam gbogbo estate Lighthouse ti bí.
Iṣẹ́ tọ́lọ́run fún wọn ṣe náà la wá bá wọn kó jáde.
Wọ́n ní iṣẹ́ tí Ọlọ́run ọba tó fún wọn ṣe náà ni àwa bá wọn kó jáde yìí.
Gbogbo àwọn tán sì bá wa sọ̀rọ̀.
Gbogbo àwọn tí wọ́n bá wa sọ̀rọ̀ pátá.
Látọ̀dọ̀ chairman.
Láti ọ̀dọ̀ chairman.
Àti professor.
Àti bàbá wa professor.
À ń kó bàbá Chief Imam náà jáde lénìí.
Wọ́n là ń kó bàbá wa Chief Imam Najimudeen Juma, àwọn ń kó wọn jáde lénìí.
Lórí iṣẹ́ tọ́lọ́run fún wọn ṣe.
Lórí iṣẹ́ tí Ọlọ́run bá fún wọn ṣe.
Gbogbo àwọn ọmọ náà Ọlọ́run ò ní pa wọ́n kékeré.
Gbogbo àwọn ọmọ náà láti òkè délẹ̀ kí Ọlọ́run bá kó má pa wọ́n ní kékeré.
Àmín.
Wọ́n ní bó ti wulẹ̀ kí wọ́n dàgbà tó kí Ọlọ́run ọba kó má gbà wọ́n lọ́wọ́ wa.
Gbogbo ẹni tí ò tí ì ṣe lé ìfọmọ Ọlọ́run jẹ́ káwa náà lè ṣe fọmọ.
Gbogbo ẹni tí ò tí ì ṣe lé fún ọmọ kí Ọlọ́run ọba kó jẹ́ kí òun náà kí ìṣe tiẹ̀ náà kó sojú tiẹ̀ náà.
Kọ́lọ́run wá wọlé àwọn ọmọ yìí, gbogbo ẹni tó ń tọrọ ọmọ kọ́lọ́run wọlé àwọn ọmọ yìí kó fún lọ́mọ.
Gbogbo ẹni tí ń tọrọ ọmọ kí Ọlọ́run ọba kó ṣe ọmọ alálùbáríkà fáwọn náà.
Àmín.
Àkọ́kọ́ ìta àkọ́kọ́ ṣe ní Lighthouse Estate rèé.
Wọ́n ní wàlímà àkọ́kọ́ tá àkọ́kọ́ ṣe ní Lighthouse Estate lélẹ́yìí.
Ọlọ́run má ṣe lè láì ṣe mọ́.
Kí Ọlọ́run ọba kó má fi eléyìí ṣe àṣemọ́ fún wa o.
Ọdọọdún ní kọ́lọ́run jẹ́ a máa ṣerú ẹ̀.
Ọlọ́run jẹ́ a lè máa ṣe lọ́dọọdún.
Ọlá Ànábì wájú Ọlọ́run.
Lọ́lá àná Muhammad.
Ọlá Fatiha.
Ọlá Fatiha lápapọ̀. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim.
Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Àmín.
Wassalamu ala al-mursalin.
Walhamdulillah. Sallu ala nabika.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
أعوذ بالله من الشيطان. أنا أبصبر أجو. يسرني أن أقرأ ما تيسر من القرآن من سورة البقرة.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا تداينتم بدين إلى أجل مسمى فاكتبوه وليكتب بينكم كاتب بالعدل ولا يأب كاتب أن يكتب كما علمه الله فليكتب وليملل الذي عليه الحق وليتق الله ربه ولا يبخس منه شيئا فإن كان الذي عليه الحق سفيها أو ضعيفا أو لا يستطيع أن يمل هو فليملل وليه بالعدل واستشهدوا شهيدين من رجالكم فإن لم يكونا رجلين فرجل وامرأتان ممن ترضون من الشهداء أن تدل إحداهما فتذكر إحداهما الأخرى ولا يأبى الشهداء إذا ما دعوا ولا تسأموا أن تكتبوه صغيرا أو كبيرا إلى أجله ذلكم أقسط عند الله وأقوم للشهادة وأدنى ألا ترتابوا إلا أن تكون تجارة هادرة تريدونها بينكم وليس عليكم جناح ألا تكتبوها وأشهدوا إذا تبايعتم ولا يضار كاتب ولا شهيد وإن تفعلوا فإنه فسوق بكم واتقوا الله ويعلمكم الله والله بكل شيء عليم. صدق الله العظيم.
Allahu Akbar.
Ẹ jẹ́ kí a gbọ́dọ̀ ọba tóbi fún ọmọ náà.
Allahu Akbar.
Aya Alukur'ani tó kàn aya ẹyọ kan ni, òun ló wá gùn jù nínú Alukur'ani.
Allahu Akbar. Bẹ́ẹ̀.
Allahu Akbar.
Kí Ọlọ́run ọba kó bá fún ọmọ náà ní àlùbáríkà.
Allahu Akbar.
Àmín.
Àmín.
Ní báyìí a pè Muhammad Akinlusi.
Bismillah walhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi al-kiram. Ayyuha ad-duyuf wal aba'ul kurama wa ahyikum bi tahiyyatil Islam. Aqul Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
Alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ismi Muhammad bin Abdul Muhaimin Akinlusi. أنا أقرأ ما تيسر لي من المحفوظ من كتاب الله تعالى من سورة القيامة. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا أقسم بالنفس اللوامة أيحسب الإنسان أن لن نجمع عظامه بلى قادرين على أن نسوي بنانه بل يريد الإنسان ليفجر أمامه يسأل أيان يوم القيامة فإذا برق البصر وخسف القمر وجمع الشمس والقمر يقول الإنسان يومئذ أين المفر كلا لا وزر إلى ربك يومئذ المستقر.
ينبأ الإنسان يومئذ بما قدم وأخر. بل الإنسان على نفسه بصيرة ولو ألقى معاذيرا. لا تحرك به لسانك لتعجل به. إن علينا جمعه وقرآنه فإذا قرأناه فاتبع قرآنه ثم إن علينا بيانه. صدق الله العظيم.
Allahu Akbar.
Ẹ jẹ́ gbé Ọlọ́run bá tóbi fọ́mọ náà.
Allahu Akbar.
Muhammad Akilusi ti parí Al-Qur'an. Ní báyìí a lọ síbi ọmọ ẹlẹ́ẹ̀kẹta. Ó náà ní Anifa Jumua. Kó náà máa bọ̀ wá ké Al-Qur'an.
Anifa Jumua. Jumua.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. والصلاة والسلام على أشرف المرسلين وعلى آله أصحابه أجمعين. أنا بنت الإمام، اسمي حنيفة بنت جمعة. أريد أن أقرأ من القرآن الكريم من سورة القلم. بسم الله الرحمن الرحيم. نون والقلم وما يسطرون. ما أنت بنعمة ربك بمجنون. وإن لك لأجرا غير ممنون. وإنك لعلى خلق عظيم. فستبصر ويبصرون بأيكم المفتون. إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. فلا تطع المكذبين ودوا لو تدهن فيدهنون. ولا تطع كل حلاف مهين هماز مشاء بنميم مناع للخير معتد أثيم عتل بعد ذلك زنيم أن كان ذا مال وبنين. إذا تتلى عليه آياتنا قال أساطير الأولين. سنسمه على الخرطوم. إنا بلوناهم كما بلونا أصحاب الجنة إذ أقسموا ليصرمنها مصبحين ولا يستثنون. فطاف عليها طائف من ربك وهم نائمون. فأصبحت كالصريم. فتنادوا مصبحين أن اغدوا على حرثكم إن كنتم صارمين. فانطلقوا ألا يدخلنها اليوم عليكم مسكين. وغدوا على حرد قادرين. فلما رأوها قالوا إنا لضالون بل نحن محرومون. قال أوسطهم ألم أقل لكم لولا تسبحون. قالوا سبحان ربنا إنا كنا ظالمين. فأقبل بعضهم على بعض يتلاومون. قالوا يا ويلنا إنا كنا طاغين. عسى ربنا أن يبدلنا خيرا منها إن ربنا.
Ní báyìí a pè Aisha Arówóná kó wá ka Al-Qur'an.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
اسمي عائشة أرونا. أريد أن أقرأ سورة طه برواية ورش. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال قد أوتيت سؤلك يا موسى ولقد مننا عليك مرة أخرى إذا أوحينا إلى أمك ما يوحى أن اقذفيه في التابوت فقذفيه في اليم فليلقه اليم بالساهل يأخذه عدو لي وعدو لك وألقيت عليك محبة مني ولتصنع على عيني. إذ تمشي أختك فتقول هل أدلكم على من يكفله فرجعناك إلى أمك كي تقر عينها ولا تحزن. وقتلت نفسا فنجيناك من الغم وفتناك فتونا. فلبثت سنين في أهل مدين ثم جئت على قدري يا موسى واصطنعتك لنفسي. اذهب أنت وأخوك بآياتي ولا تنيا في ذكري. اذهبا إلى فرعون إنه طغى فقولا له قولا لينا لعله يتذكر أو يخشى. قالا ربنا إننا نخاف أن يفرط علينا. قالا ربنا إننا نخاف أن يفرط علينا أو أن يطغى. قال لا تخافا لا تخافا. قال لا تخافا إنني معكما أسمع وأرى. فأتياه فقولا إنا رسولا ربك فأرسل معنا بني إسرائيل ولا تعذبهم. قد جئناك بآية من ربك والسلام على من اتبع الهدى. إنا قد أوحي إلينا أن العذاب على من كذب وتولى. صدق الله.
Allahu Akbar.
Ẹ jẹ́ àgbẹ̀ Ọlọ́run ọba tóbi fún lẹ́ẹ̀kan sí i.
Allahu Akbar.
Mú gbogbo Èkó wọ́n sọ pé àwọn ti fẹ́ máa lọ, ṣùgbọ́n kó tó di pé wọ́n lọ, wọ́n fẹ́ ṣe àdúrà fún àwọn ọmọ náà, wọ́n fẹ́ tọrọ àlùbáríkà fún wọn.
Ẹ jẹ́ ká yòǹbó ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo wa ẹ jẹ́ àyòǹbó ànábì lẹ́ẹ̀kan sí i.
Sallallahu alayhi wa sallam.
Ẹ jẹ́ ká sọ pé Allahumma salli.
Allahumma salli.
Ala sayyidina.
Ala sayyidina.
Muhammadin.
Muhammadin.
Wa ala alihi.
Wa ala alihi.
Wa sahabihi.
Wa ashabihi.
Wa sallim.
Wa sallim.
A dúpẹ́ púpọ̀ fún Ọlọ́run ọba.
Alhamdulillah.
Ẹ pé program náà ti ń lọ síbi ipa afẹ́ fi tì torí níta torí ẹ̀ wá láti yanjú yìí. Ìyẹn ló ní jẹ́ kí n sọ̀rọ̀ rẹpẹtẹ. Pàápàá jùlọ àwọn tí wọ́n ti kọ́kọ́ sọ̀rọ̀, wọ́n ti sọ èyí tó ń jẹ́ ògidì ọ̀rọ̀ fún wa, both the chairman and the lecturer. Inú mi dùn pé kó tó di pé wọ́n dé ńgbà tá à ń sọ̀rọ̀ mbẹ̀yẹn lẹ́ẹ̀kan, ní tí wọ́n sọ ń bí ó papọ̀ mọ́ ní tá à ń sọ ń bẹ̀yẹn kó tó di pé a bẹ̀rẹ̀ program.
Allahu Akbar.
Tí mo sọ fáwọn èèyàn wa wípé Al-Quran, a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Ó ní wàbùtẹ́gì fíìmà àtàkàlọ́hù daral akhirah wala tansa nasibaka mina dunya wa ahsin kama ahsana Allahu ilayk wala tabghil fasada fil ardi inna Allaha la yuhibbul mufsidin. Sadaqallahu al-azim. Allah says, wabutagi fima ataka Allah.
فيما آتاك الله دار الآخرة.
Whatever the endowment of Allah may be upon you, it is not for fun. It is not for your own enjoyment alone.
Allahu Akbar.
Lakin ibtagi bí dar al-akhirah.
فيما آتاك الله دار الآخرة.
You have to use that particular endowment to seek for the pleasure of Allah, to seek for that beautiful abode in the hereafter.
دار الآخرة. ولا تنسى نصيبك من الدنيا.
So while you are seeking to get the pleasure of Allah in the hereafter, do not forget your own share in this world.
وأحسن
Your own share. Your own share, I mean your own contribution.
نصيبك من الدنيا.
Your own positive impact. You can see what is happening here today. It's a pity I don't have time. Ó yẹ kí n ti wà níbì kan láti bí aago 1:30. Ibẹ̀ ni bàbá wa lọ lẹ́ẹ̀kan yẹn.
وأحسن كما أحسن الله إليك.
Ẹ rí, ẹ wo tẹ bá ti kọ́kọ́ wọ bí nínú Islam, ó ní mọ́ sùmíyàlì ìsánù ilá
إلا باسمه.
wàlà kọ́lìbì ìlà anáwó yàtàkọ́lábù.
إلا أنه يتقلب
يتقلب
Ẹ
ولا القلب إلا أنه يتقلب.
ṣeun àbá mi. Because kéwù tèmi ò fi bẹ́ẹ̀ pọ̀ púpọ̀.
وما سمي الإنسان إلا
إلا لنفسه
Mi ò ẹbí àbá mi
باسمه.
إلا لنفسه.
ò lásìkò. Ẹ ṣé gan, thank you very much.
Allah.
Nínú Islam, wọ́n ní tá a bá sọ̀yàn lórúkọ, orúkọ máa ń rò ní. Ìyẹn ní Islam ṣe sọ fún wa pé bí sàlì isimul fusuk ba'dal iman.
بعد الإيمان.
Ẹ má sọra yín lórúkọ kórúkọ. Nígbà tí imam àtàwọn tó ń jọ jókòó tí wọ́n jókòó tí wọ́n ronú pé àwọn fẹ́ ṣe nǹkan báyìí, wọ́n fẹ́ kọ́ ibì kan táwọn ó máa gbé, wọ́n wá orúkọ táwọn fẹ́ sọ. Ọ wá orúkọ mi sọ ju Allahu nuru samawati wal ardi lọ.
نور السماوات والأرض. Allah.
The light of Allah on the surface of the earth. Àbí kí ni túmọ̀ lighthouse?
Náà ni ibi tí ń gbé tí ń sùn
Ibi tí ìmọ́lẹ̀ ń gbé. Ibi tí ìmọ́lẹ̀ ń gbé, ó rí bẹ́ẹ̀ àbí ó rí bẹ́ẹ̀?
ń wí bẹ́ẹ̀.
Alukurani tó jáde ń bí ìmọ́lẹ̀ Ọlọ́run ni o.
Bẹ́ẹ̀ ni.
Mi ò lásìkò. Mo ní láti lọ deliver speech kan on behalf of the chief imam ní nǹkan bíi 3-4 weeks ago.
Allah.
Àwọn Nigerian Conservation Foundation, òyìnbó tó ń mú wá láti kíní tó wá ṣe lecture. That particular lecture has to do with preserving nature in relation to religion. Wọ́n wá pe àwọn tá jẹ́ faith based. Wọ́n pe Muslim, wọ́n pe chief imam, chief imam ò lè ráyè lọ. Ó dàbí pé gbà yẹn ni wọ́n wà ní ibi tí wọ́n travel lọ. Wọ́n pe Christian, wọ́n pe Buddhist. Buddhist ló kọ́kọ́ ṣe contribution tiẹ̀. Wàláhì tàláhì. Gbogbo nǹkan sọlẹ̀ pátá, Quran chapter 1 verse 1 ni mo fi yanjú gbogbo ẹ̀.
Allah kubaru.
When I started my speech, pé you are talking about nature, you are talking about preserving nature. Allah, who is the creator, who is the mastermind of nature himself, has taught us how to preserve the nature and has given us everything about it in the Holy Quran. But I will just limit myself to just one verse of the Holy Quran, the very first chapter and the very first verse. Alhamdulillahi Rabbil Alamin.
Rabbil alamin.
That is chapter 1 verse 1 of the Holy Quran. So mo wá sọ fún wọn pé Alamina tó wà lẹ́yìn ẹ̀yẹ is referring to worlds, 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 àwọn àgbáyé.
Alamin.
Tàbá sọ pé gbogbo ayé, ẹlòmíì gbogbo ọkọ̀ ojú Nàìjíríà, Western Germany, America, ìyẹn kọ́ ni gbogbo ayé tọ́lọ́run wí o.
Alamin. Rabbil alamin.
Alamin in Arabic language, alam, world nìyẹn, ẹyọ kan nìyẹn. Alamina, several worlds. My brothers and sisters, we have world of mankind. World of mankind nìkan lẹ́lẹ̀ máa sọ nípa America, ẹ̀kíní kan nǹkan ibi táwọn èèyàn ń gbé.
Alamu.
Allahu Akbar.
Abẹ́ẹ̀kọ́, we now go into the world of plants.
Alamul jinni. Alamul hayawan.
Do you know that plants have their own way of contributing to the ecosystem, of contributing to our well-being on the surface of this earth?
Allahu Akbar.
World of plants, ìyẹn náà dúró. Aṣọ nípa flowering plant. Aṣọ, do you know that that cross pollination? Àsìkò mi ò lásìkò.
Allah.
Allah.
World of animals.
Ọ̀rọ̀ wa kò sáyè.
Àgbáyé kan tún nìyẹn.
Tọ́.
Allah.
World of ants. Bá a ti ẹ̀rọ ti gbogbo ẹ̀rọ ti termitarium. You know about the soldier ants. You know about the Johnny Walker
Allahu Akbar.
Alamul hayawan.
among the, you know about the king, about the queen, among the ants alone.
Allah.
Àfà ibẹ̀ yẹn kọ́ ni mo ń lọ lẹ́ni o. Bí tí mo ń lọ ni wípé nígbà tí mo ṣe tán, do you know Buddhist ló kọ́kọ́ sọ̀rọ̀ wá bá mi pé òun dúpẹ́ tí wọ́n pè mí síwájú òun.
Adam Allah.
Allah.
Kò bá sọ pé kò sọ̀rọ̀ mọ́. Wàláì àwọn pásítọ̀ tó wá bá mi lẹ́yìn wọ́n tó mẹ́ta. Ìkan sọ pé, "Ah, how I wish you are a Christian, you be making a lot of money."
Allah.
Allahu Akbar. Ah ah.
Ibi ẹ wo ibi tí làákà yẹ lọ o, ní táwọn ń ṣe nìyẹn o.
But the originality of nature is where? Is in the Holy Quran. Bí tí mo ń lọ nìyẹn o. So if I tell you or Allah says Allah is the light in the heavens and the earth.
Nuru samawati wal ardi.
Inú Al-Quran ni o, kò sásìkò fún mi lọ́sàn-án yẹn jọ, ẹ ṣáà gbà mí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ìyànjú ni wípé àwọn ọmọdé yìí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Bàbá wa Imam, mo bá yín dúpẹ́ púpọ̀ o.
Allah.
Because while you were sitting down brainstorming about this concept, ẹ̀yin náà lè mọ̀ pé bó ṣe máa dùn tó nì.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tọ́lọ́run bá ti lọ́wọ́ sí bó ṣe máa ń rí nì. Inú mi wá dùn fún yín torí pé ọ̀nà tẹ́ gbégbà yìí, mo wà níbì kan lánàá, mo lọ ṣe lecture kan, wọ́n ní what is greatness? Ẹnìkan ṣe ìwé kan pé you can also be great. Unfortunately, nǹkan táwọn èèyàn refer sí at greatness, achievement ni o, whereas Islamically it is not o. Mo fẹ́ study medicine, mo study medicine, mo jáde, o achieve nìyẹn, o tí great o. Islam now tells you what you want to do with that achievement will now tell us bóyá o great àbó o great.
Allah.
Mo wá fún wọn ní point bíi márùn. The very last of those points òun ni succession. Success without succession is what? Is a failure. Succession lẹ ti ṣe yìí o. Gbogbo tí Al-Kùránì bá ti wà kò ní tán bẹ̀ mọ́ láéláé.
Àmín.
Àmín.
Bí èèyàn bá kọ́lé lẹ̀, tó bá kọ́ àwọn ọmọ ẹ̀ lẹ́kọ̀ọ́, ó ṣeé ṣe kán má jà sí tó bá lọ tán. Ó dẹ̀ ṣeé ṣe kán jà sí náà. Bí ò bá wá kọ́ àwọn ọmọ ẹ̀ lẹ́kọ̀ọ́ àgàgà. Àmọ́ tí èèyàn bá dá mọ́ṣáláṣí sílẹ̀ pẹ̀lú Al-Kùránì, kò sẹ́ni tí ó jà kóun fẹ́ jogún ẹ̀ o. Torí pé ilé tọ́lọ́hun nìyẹn.
Allahu Akbar.
Gbogbo ọjọ́ tó bá ti wá ń dárúkọ Ọlọ́run bẹ́ẹ̀ ni ládàá ó máa lọ bá muhasisu yẹn.
Muassis. Allah.
Alẹ́ sàkàzálì kìí ṣe.
Bala.
Kì í wá ṣe mọ́ṣáláṣí nìkan, gbogbo ọmọ tẹ fi Alukurani nù, tẹ fi nù wọn.
Kullu.
Kò síjọ́ tẹ̀mí máa tàwa fún tí ní ṣàdúrà fún bàbá mi àti ìyá mi. Kódà mo kà á nínú àdìsí kan pé ànábì tiẹ̀ sọ pé tá a bá ń kírun, tá a bá dé last raka, tá a bá parí àtáyá, ká máa sọ wípé rọ́bì amúhùnmọ́ kàmá
Kama
Rabbayani saghira.
rabbayani Àṣé gbogbo òbí tó jẹ́ kọ́mọ ẹ̀ kọ́ Alukurani tó mọ̀, àṣé oore ayé àtọ̀run ó ti ṣe é lẹ̀ fúnra ẹ̀. Ẹ jẹ́ n fìyẹn lẹ̀ lẹ́ni torí ọjọ́ mi kò sásìkò. Ẹ̀yin ọmọ náà ọlọ́àjẹ́ lálùbáríkà o.
Àmín.
Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe ń jẹ́ àfáà lẹ́ẹ̀ máa di dọ́kítọ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń di dọ́kítọ̀ lẹ́ẹ̀ máa jẹ́ àfáà.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń di lọ́ọ̀yà lẹ́ẹ̀ máa di dọ́kítọ̀ lẹ́ẹ̀ máa di àfáà.
Àmín.
Lórí pé ọ̀rọ̀ àfáà nísìnyí kọjá pé ẹ tákùlà ẹ fún wa lówó inú àwo, irọ́ o. Níbi táwa bá dúró sábà ń sọ̀rọ̀ sẹ́, èmi tiẹ̀ tún sáré kéwú kéwú tèmi ò pọ̀ tó dúró àwọn ìmáàmù. Mo tún sáré ìwé pàápàá. So ẹ gbé Alukuran, mo lọ sí Harvard níjọ́ kan, mo lọ ṣe sẹ́mínà kan ní ó. Ẹ jẹ́ kí n ṣàdúrà fún ọmọdé yìí. Ọlọ́run á jẹ́ ká pàdé níjọ́ mi.
Àmín.
Ẹ lálùbáríkà.
Àmín.
Ọlọ́run wọlá pé ìbàjẹ́ ò wọnú Alukurani, kò gba wájú wọlé, kò gbẹ̀yìn wọlé.
Àmín.
Ìbàjẹ́ ò ní wọ̀ pé sí ayé yín.
Àmín.
Gbogbo àwọn òbí tó wá náwó lórí yín tẹ́ fi dàbẹ́ ti dà yìí, iná ò ní tọ́wọ́ yín.
Àmín.
Ọmọ ẹ òbí tó ti fún ọmọ ẹ̀ lálùbáríkà, tó ti fún ọmọ ẹ̀ lálùkùránì, ó ti jèrè náà, kò ní ìdìbò àṣẹ ń sọ pé kọ́lọ́n tó jèrè, ó ti jèrè. Èrè yín náà Ọlọ́run á jẹ́ ẹ̀jẹ̀ kalẹ̀.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Àwọn ọmọ náà ò ní ṣẹ̀ṣẹ̀ gbé o.
Àmín.
Ẹ ní ṣìrìrìn o.
Àmín.
Ẹ ní ṣìwà wo.
Àmín.
Nígbà tẹ bá ń dàgbà tẹ fẹ́ níyàwó, ẹ ní ṣì nọ́mbà mú o. Nígbà tẹ bá ń dàgbà tẹ máa dẹni tó ń lọlé ọkọ, ẹ ní ṣì nọ́mbà mú o. Nọ́mbà náà ò ní ṣì yín mú. Ọlá la ilaha illallah. Ọlá kún fàyàkùn. Ẹ tẹ́wọ́ jẹ̀mọ́. Ọlọ́run mo fọlá abi tí bàbá wa chief mọ̀mú wà ń sìn. Nílé Ọlọ́run wọ́n lọ ṣe umra ni. Mo fi bẹ̀ lọ́run fáwọn ọmọ náà, Ọlọ́run jọ ńlá àlùbáríkà. Gbogbo àwọn ọmọ tiwa náà, Ọlọ́run jọ ńlá àlùbáríkà o. Ọlọ́run jọ gbọ́ Àlùkùránì yé dáadáa.
Àmín.
Ẹ jọ̀ọ́ imam àtẹ̀yìn àfa wa, ẹ má jẹ́ kó pin síbí o.
Na'am.
Wọ́n gbọ́dọ̀ mọ̀ túmọ̀ ẹ̀.
Na'am.
Túmọ̀.
Every verse of the Holy Quran has three different meanings.
Allahu Akbar.
The grammatical meaning, the contextual meaning, and the spiritual meaning.
Allahu Akbar.
Kì í wá ṣe meaning nìkan o. Ó ní usefulness, grammatical usefulness àyà kan. Bẹ́ẹ̀ ṣe fẹ́ lò, bẹ́ẹ̀ ṣe fẹ́ gbọ́yé. Ó ní prof sọ lẹ́ẹ̀kan. Ọ̀pọ̀lọpọ̀ wá sí tá à ń pè láàfà, á àfà kìíní kan, á ò mọ kéwú, language ló mọ̀. Tó o báyìí tí apply kéwú ò mọ kéwú.
Allahu Akbar.
Language lọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ tá a sọ pé a mọ kéwú o.
Tẹ́ bá ka fíkìú dáadáa, fíkìú kọ́ wa bá ṣe máa rúùlù ìlú, tá a máa ṣe ìlú, tá a máa ṣèjọba. Nínú fíkìú tó application ló ń pè bẹ́ẹ̀. If you are not applying whatever you learned, then you have known nothing. Al-ilmu bila amal kashajar bila samar.
bila
Ó dàbí igi tá gbìn tó tóbi rapata, àwa wo orí ẹ̀, kò sí ewé ńbẹ̀, kò sí èso ńbẹ̀. Kí láǹfààní ẹ̀?
Òfo.
Ọlọ́run ní ṣe táwọn ọmọ wa ibẹ̀ o. Ẹ jọ, ẹ jẹ́ kí wọ́n ka ìtumọ̀ kan mọ̀ dáadáa.
Na'am.
Tó bá ń ka chemistry, wọ́n á lè máa apply Quran nínú ẹ̀. Nígbà tí mo ń ṣe engineering at the postgraduate level, mathematics ni. Àwa ṣe kankan, a ṣe course kan débi àwọn layers tó wà ní heaven. Màá rántí orúkọ course yẹn, sọ wá sọ fún wa nípa àwọn ọ̀gá àwọn tiẹ̀ ti mọ̀ mí nínú class. Alhaji, don't talk now because màá gbé wọn lọ sínú Àkùránì.
Allahu Akbar.
Àwa ó wá ń sọ fún wa nípa àwọn layers kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ láti ń sọ nípa troposphere, ozonosphere, homosphere, heterosphere, méje ni. Àgbà ẹ̀sà Ọlọ́run sọ nínú Kùránì tiwa. Tọ́ba kan
And tọ́ba Bẹ́ẹ̀ni.
abẹ́kọ̀ One layer to the from one layer to the other.
طبق فما لهم لا يؤمنون.
Ẹ kún sọ́mọ̀ nípele ìpele síbẹ̀síbẹ̀ náà ẹ gbọ́ Ọlọ́run gbọ́.
Allah لا يؤمنون.
Ọlọ́run ti kọ́ pé mi ò ní ṣe aeronautic engineering ni. Ló mo mọ physics dáadáa. Kódà mo ṣe exam helicopter pilot nígbà tó yá.
Allahu Akbar.
If you are a son of nobody, nobody knows you. Ibi tí Ọlọ́run fẹ́ lò mí sí, mo gbà fọlọ́run pé ibi tó fẹ́ lò mí sí ni.
Alhamdulillah.
Layer kan from one layer to the other. Yẹn ló fi wá ẹ bá rí àwọn aeroplane tí wọ́n ń fò lórí ara wọn. Wọ́n jì síra wọn o.
Latarkabunna tabaqan an tabaqin.
Altitude kan from one altitude to the other, it may be a distance of several thousands of miles. Àbọ̀tẹ́yìn bá wò wọ́n lókè gbá, ó ti gorí ẹ̀, ó ti gorí ẹ̀, kò dórí ẹ̀ o. Ntọ́ fi wà àbí ẹ ka tí àwọn Yorùbá ni ó ní sánmọ̀ kínní sí sánmọ̀ kejì kì í ṣe. Ẹ jẹ́ fi yẹn lẹ̀ náà. Àwọn ọmọdé ọlọ́njọ́ lálùbáríkà.
Àmín.
Ilé kàfà àǹtàlà kí mo lè àlímù ṣẹ̀kí wa.
Àmín.
Wà á tẹ̀lé sí tẹ̀lé ìsara ìyàwó ẹ bá ń kà ẹ bá ń kà.
Àmín.
Àmín.
Sàlítù kábílì kútùbí lẹ́sí mi ń ka òǹzìlá ẹ tẹ́wọ́ fún wọn. Wàbílì mùsẹ̀lì nàlí mùnkìzí náà mi nàlí balẹ̀wà. Wàbílì wùlámà ilé àmìlí nàbí ìlmìhìm. Wàbílì awliya ìsàlìmí náà mi nà dáwà.
Àmín.
Wàbílì bẹ́ẹ̀tì wàlì màsà. Wàzàmìzàmì wàsọ̀fà.
Àmín.
Wàbílì haramẹ́yìn nílé àmìnẹ́yìn mi nàlá àṣewà.
Àmín.
Wàbílì masjidi àkìsọ̀. Wàbílì jabali lẹ́sí.
Àmín.
Tàhátù bí sẹ́yìn àtù alẹ́ yìí kàmá yorùwà.
Àmín.
Àtùfáyídọ̀ lànà rizikọ́n.
Àmín.
Halalan bila ana.
Àmín.
Wàtẹ́sùkọ̀nà àìlìmọ̀ ṣẹ̀rífà mà àtẹ̀kùwà.
Àmín.
Wàtàfàsọ̀nà min sharri kálíkìkà wá zina.
Àmín o.
Wa min sharri shaytani wa nafusin wa ma tahawa.
Àmín.
Watakibidona indal mamati musallima.
Àmín.
Watadkhulana ya rabbana jannatal mahawa.
Àmín.
Wasalli ala al-mukhtari ma habati soba.
Àmín.
Wa ma mushtaqun ila nahwi il mahawa.
Àmín.
Kaza ali wal ashabi.
Àmín.
Ma la kawkabun.
Àmín.
Wa ma fa'aitirun summa ilmun lahum yuriwa.
Àmín.
Wala fatiya alubarika ali amudu lillahi
Rabbil alamina aramani arahimi
Maliki yaumidini
Iyyaka na'budu wa iyyaka nasta'inu
ihdina siratal mustaqima
صراط الذين أنعمت عليهم غير المغضوب
عليهم
ولا الضالين. آمين.
Mo fẹ́ ṣayé.
Mo fẹ́ ṣayé, mo fẹ́ ṣe dúníyà.
Ìyá ń kú, bàbá ń kú, wọ́n
Wọ́n fi wá sílẹ̀.
Ó ṣàṣàgídí pé ó fẹ́ ṣayé.
Ó fẹ́ ṣayé, ó fẹ́ ṣe dúníyà.
Ẹ ayé nìyẹn,
Ìwọ nìyẹn,
Kò sì máa ṣe lọ.
Ayé nìyẹn, ìwọ nìyẹn, kò sì máa ṣe lọ.
Àmọ́ Ọlọ́run ò fẹ́ràn ẹnìkan.
Àfẹni tó ń kírun.
Ọlọ́run.
Àfẹni tó ń ṣàǹfààní.
Fọmọ Ádámọ̀.
Tó tún ń ṣàṣàlátù
fún bàbá Fátímà.
Àwọn ni wọ́n
Ẹ̀yin ará Lighthouse, ẹ ti wá kàwé.
Lọ́dọ̀ Ọlọ́run.
Bá a fa ṣe ń ka orí ẹ̀sìn jókòó síbẹ̀.
Lọ́dọ̀ Ọlọ́run.
Mo fẹ́ ṣàyè, mo fẹ́ ṣàyè, mo fẹ́ ṣe dúníyà. Ayé nìyẹn, ìwọ nìyẹn, rọra máa ṣe lọ. Ayé nìyẹn, ìwọ nìyẹn,
kò sì máa ṣe lọ.
A pe àlùfáà wa àgbà Abdulsalam Òjó kó náà tún wá ka Al-Qur'an fún wa.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين. أحييكم بتحية إسلامية مباركة طيبة، وأقول السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
اسمي عبد السلام بن قاسم أوجو، أقرأ القرآن الكريم من سورة المنافقون. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاءك المنافقون قالوا نشهد إنك لرسول الله والله يعلم إنك لرسوله والله يشهد إن المنافقين لكاذبون. اتخذوا أيمانهم جنة فصدوا عن سبيل الله إنهم ساء ما كانوا يعملون. ذلك بأنهم آمنوا ثم كفروا فطبع على قلوبهم فهم لا يفقهون. وإذا رأيتهم تعجبك أجسامهم وإن يقولوا تسمع لقولهم كأنهم خشب مسندة يحسبون كل صيحة عليهم هم العدو فاحذرهم قاتلهم الله أنى يؤفكون. وإذا قيل لهم تعالوا يستغفر لكم رسول الله لووا رؤوسهم ورأيتهم يصدون وهم
مستكبرون. صدق الله العظيم. تكبير.
Ẹ jẹ́ á gbé Ọlọ́run bá tóbi fọ́mọ náà dáadáa. Ní báyìí a pè ẹni tí ó tún kàn, òun náà ni Mutmaina Òjó.
Alhamdulillahi Rabbil Alamin, wassalatu wassalamu ala nadir wal bashir lil alamin. Wa iyyakum ayyuhal aflu wad duyuful kiram bitahiyyatin islamiyatin mubarakatin wa aqul Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
Ana Mutmainna bint Qasim Ojo. يسرني أن أقرأ ما تيسر من القرآن الكريم من سورة المزمل. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا.
إنا سنلقي عليك قولا ثقيلا. إن ناشئة الليل هي أشد وطئا وأقوم قيلا. إن لك في النهار سبحا طويلا. واذكر اسم ربك وتبتل إليه تبتيلا. واصبر رب المشرق والمغرب لا إله إلا هو فاتخذه وكيلا. واصبر على ما يقولون واهجرهم هجرا جميلا. وذرني والمكذبين أولي النعمة ومهلهم قليلا. إن لدينا أنكالا وجحيما وطعاما ذا غصة
وعذابا أليما. صدق الله العظيم.
Allahu akbar.
Ẹ jẹ́ agbọ́rọ̀ ọba tóbi fọ́mọ náà lẹ́ẹ̀kan sí.
Allahu akbar.
Ní báyìí, a pè Yasir Isiaka.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
اسمي يسير بن سفار إسحاق، وأنا أقرأ الصفحة الأخيرة في سورة الأحزاب. أعوذ بالله من الشيطان الرجيم. يسألك الناس عن الساعة، قل إنما علمها عند الله وما يدريك لعل الساعة تكون قريبا. إن الله لعن الكافرين وأعد لهم سعيرا خالدين فيها أبدا لا يجدون وليا ولا نصيرا. يوم تقلب وجوههم في النار يقولون يا ليتنا أطعنا الله وأطعنا الرسولا. وقالوا ربنا إننا أطعنا سادتنا وكبراءنا وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا. ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا. يا أيها الذين آمنوا لا تكونوا كالذين آذوا موسى لا تكونوا كالذين آذوا موسى فبرأه الله مما قالوا وكان عند الله وجيها.
كان عند الله وجيها. صدق الله العظيم.
Tó ṣe
Allahu akbar.
níwọ̀n bá ṣe lè ṣe Allahu Akbar mọ́nà ẹ já ṣe dáadáa.
Allahu akbar.
Allahu.
Tó
So very quickly, we call the next child, Marudiya Giwa, to come and have a Quranic recitation.
Mardiya Giwa.
Alhamdulillah, wassalatu wassalamu ala Rasulillah sallallahu alayhi wasallam. Ana ibnatu Giwa, wasmi Mardiya bint Nasir Giwa. Uhayikum bitahiyati salam qailan Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
أقرأ ما تيسر لي من القرآن الكريم من سورة المدثر. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها المدثر قم فأنذر وربك فكبر وثيابك فطهر والرجز فاهجر ولا تمنن تستأثر ولربك فاصبر. فإذا نقر في الناقور فذلك يومئذ يوم عسير على الكافرين غير يسير. ذرني ومن خلقت وحيدا وجعلت له مالا ممدودا وبنين شهودا ومهدت له تمهيدا ثم يطمع أن أزيد. كلا إنه كان لآياتنا عنيدا سأرهقه صعودا. إنه فكر وقدر فقتل كيف قدر ثم قتل كيف قدر ثم نظر ثم عبس وبسر ثم أدبر واستكبر فقال إن هذا إلا سحر يؤثر إن هذا إلا قول البشر سأصليه سقر وما أدراك ما سقر لا تبكي ولا تذر لواحة للبشر عليها 19.
عليها 19. صدق الله العظيم.
صدق الله العظيم.
التكبير.
Allahu Akbar.
Ah, jókòó. Ah, daddy is coming. Ní báyìí ní pápápá a tún pe ẹni tí ó kàn.
Thank you, thank you. Allahu Akbar.
A pe Toyibat Akinlusi.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
اسمي طيبة أكنلوسي. أريد أن أقرأ القرآن من سورة الأحقاف. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حميم. تنزيل الكتاب من الله العزيز الحكيم. ما خلقنا السماوات والأرض وما بينهما إلا بالحق وأجل مسمى والذين كفروا عما أنذروا معرضون. قل أرأيتم ما تدعون من دون الله أروني ماذا خلقوا من الأرض أم لهم شرك في السماوات ائتوني بكتاب من قبل هذا أو أثارة من علم إن كنتم صادقين. ومن أضل ممن يدعو من دون الله من لا يستجيب له إلى يوم القيامة وهم عن دعائهم غافلون. وإذا حشر الناس كانوا لهم أعداء وكانوا بعبادتهم كافرين. وإذا تتلى عليهم آياتنا بينات قال الذين كفروا للحق لما جاءهم هذا سحر مبين. أم يقولون افتراه قل إن افتريته فلا تملكون لي من الله شيئا هو أعلم بما تفيضون فيه، كفى به شهيدا بيني وبينكم، وهو الغفور الرحيم. قل ما كنت بدعا من الرسل وما أدري ما يفعل بي ولا بكم، إن أتبع إلا ما يوحى إلي وما أنا إلا نذير
لا نذير مبين. صدق الله العظيم.
الله. Allahu Akbar.
Àjókòó ìgbà tó ṣẹ̀ṣẹ̀ jí. A pè Sekinat Okunadé kó na wa ka Al-Qur'ani, òun náà ṣẹ̀ṣẹ̀ ń jí bọ̀ ni.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
اسمي سكينة أوكوادي. أنا أقرأ من قرآن. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والنجم إذا هوى ما ضل صاحبكم وما غوى وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى. علمه شديد القوى ذو مرة فاستوى وهو بالأفق الأعلى ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى فأوحى إلى عبده ما أوحى. ما كذب الفؤاد ما رأى أفتمارونه على ما يرى. ولقد رآه نزلة أخرى عند سدرة المنتهى عندها جنة المأوى إذ يغشى السدرة ما يغشى ما زاغ البصر وما طغى لقد رأى من آيات ربه الكبرى. أفرأيتم اللات والعزى ومناة الثالثة الأخرى ألكم الذكر وله الأنثى تلك إذا قسمة.
إذا قسمة ضيزى. صدق الله
صدق الله العظيم.
Allahu Akbar.
العظيم.
Ẹ jẹ́ òbí fún lẹ́ẹ̀kan.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Ǹjẹ́ a pè Aliya Sadiq.
Aliyatu Muhammad Sadiq.
إن الحمد لله والصلاة والسلام على نبينا محمد صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
أيها الحاضرون والحاضرات، آباؤنا والأمهات، السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaykum salam wa rahmatullahi
وعليكم ورحمة الله
All the graduates should come
wa barakatuh.
وبركاته.
back to their seats now.
اسمي عليا بنت عبد اللطيف صديق. أريد أن أتلو عليكم بآية الكتاب ما تيسر لي، وهي سورة التحريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي لم تحرم ما أحل الله لك تبتغي مرضات أزواجك والله غفور رحيم. قد فرض الله لكم تحلة أيمانكم والله مولاكم وهو العليم الحكيم. وإذ أسر النبي إلى بعض أزواجه حديثا فلما نبأت به وأظهره الله عليه عرف بعضه وأعرض عن بعض. فلما نبأها به قالت من أنبأك هذا؟ قال نبأني العليم الخبير. إن تتوبا إلى الله فقد صغت قلوبكما وإن تظاهرا عليه فإن الله هو مولاه وجبريل وصالح المؤمنين والملائكة بعد ذلك ظهير. عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات جنات تجري من تحتها الأنهار يوم لا يخزي الله النبي والذين آمنوا معه نورهم يسعى بين أيديهم وبأيمانهم يقولون ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير.
كل شيء قدير. صدق الله العظيم.
Sadaqallahu. Ẹ jẹ́ agbọ́lọ́wọ́n bá tóbi dáadáa.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
The last person for today's recitation, Akwe Abdulsamad Ojo.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأحييكم وأقول السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
Alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
اسمي عبد الصمد بن قاسم بن أوجو. أنا أقرأ من سورة الملك. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق 7 سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فتور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. صدق الله العظيم.
Allahu al-Azim.
Ní báyìí, nǹkan mẹ́ta ni wọ́n gbà pẹ̀lú ògo Ọlọ́run. Wọ́n gba certificate, wọ́n sì tún gba ẹ̀bùn kínní àti ẹ̀bùn kejì. Wọ́n ní àwọn bàbá chairman, wọ́n tún fi envelope fún ìkọ̀ọ̀kan wọn. Chairman madrasa committee, wọ́n tún fi nǹkan sínú envelope náà. Abdulsabur Ojo. Ní báyìí, a máa pe General Abdulsalam Yasir Isiaka Muhammad Akinlusi Abdulsamad Sakinat Okunade.
Sekinat Okunade.
Mama wa Alhaja Abdulmajid kí wọ́n wá present certificate fún àwọn obìnrin. Aliya Sadiq Arowona Aisha Anifa Jumua Tayyiba Akinlusi Mutmaina Muhammad Qasim Ojo Mardiya Giwa. Naam, kí Dr. Hassan wàá gbà fún Rahma. Alhaja Aminat Jumua káwọn náà wàá gba certificate fún Aminat Jumua.
Alhaja Amusa.
Wọ́n gbà fún Khadija Amaho.
I have the pleasure of inviting Muhammad Akinlusi and Aliya Sadiq to come and make the valedictorian speech.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي بنعمته تتم الصالحات، والصلاة والسلام على نبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه الكريم. أما بعد، أدعو رئيس المناسبة الدكتور شمس الدين أديدوسمو، حضرة الإمام الأكبر بولاية لاغوس الشيخ سليمان أولواتوني أبو نالا، فضيلة محاضر اليوم الأستاذ إسحاق لكن أكنتولا، الوالد شعيب أفولا بثالث، رئيس إقار منارة، الإمام نجم جمو، إمام مسجد الإقار، أعضاء لجنة مدرسة منارة، مدير المدرسة الأستاذ عبد الحفيظ راجي مسعود، أساتذة المدرسة، الآباء والأمهات، الضيوف الكريمة، زملاء الكريمة، أحييكم بأحسن التحية وأقول السلام عليكم ورحمة الله وبركاته. نيابة عن جميع الطلبة، يسرني أن أقدم أخلص شكري وأساتذتنا ومربينا، أنتم الشموع التي تضيء طريقنا. نقول شكرا شكرا لمعلمنا، زدتم قدرا في أعيننا. وأشكر لآبائنا وأمهاتنا كلكم لمحبتكم ورحمتكم علينا. أقول قول الشاعر: يا حبيبي أنت حبيبي. اليوم من حياتنا معلم في تقدير جهودنا كالطلبة وجهود أساتذتنا وآبائنا. اليوم يوم لا ننساه طول العمر، وبالتالي أقدر كل من قد لقيناه وكل درس قد درسناه في مدرستنا مدرسة منارة. اليوم نريكم أننا قد انتقلنا من المرحلة الطفولية إلى سن المراهقة، ومن المرحلة الابتدائية إلى المرحلة الإعدادية. هذا والله بمساعدتكم ومعاونتكم إيانا. أيها زملاء الكريمة، أنتم الخريجون الأول، وعليكم بتقوى الله عز وجل إلى السر والإعلان، واذكروا دائما أبناء من أنتم ومستقبلكم الذي أقبلتموه. علينا أن نستقر ونستمر طلابا للعلم طول حياتنا، كقول خير الحكماء صلى الله عليه وسلم: وأطلب العلم من المهد إلى الله. زملائي الكريمة، قد علمنا الكتاب وسنة أشياء كثيرة، أن نطيع الله ورسوله، وأن نحسن إلى آبائنا، وأن نتحلى بفضائل الأخلاق. علينا وأن نعمل بعلمنا. فاتقوا الله ويعلمكم الله. السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Allahu Akbar.
In the name of Allah, the Beneficent and the Merciful. All thanks and adorations is due to Allah, by whose mercy good things are made perfect. May Allah's benedictions and salutations be upon the noblest of mankind, Muhammad, the son of Abdullah, his believing household companions, and those who follow his right path till the end of time. Spiritual father of the day, Your Eminence, Sheikh Suleiman Oluwatoyin Abunola, the Chief Imam of Lagos State, Dr. Shamsuddin Adedosunmu, Mr. Chairman, the guest speaker, Professor Ishaq Laki Akintola, Alhaji Shoaib Afolabi Salisu, the President of Lighthouse Estate, Imam Najim Jimo, the Chief Imam of Lighthouse Mosque, the Madrasa Committee, Ustaz Abdulhafiz Raji, the head of Madrasa, the entire members of Madrasa staff, parents and guests, my fellow graduates, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. On behalf of every student here, I would like to express my sincere gratitude to the teachers and mentors we have had in life. You are the candles that light the way. Thank you for using your precious time and wisdom for us all. I would also like to thank our parents for their endless care and support. You have lovingly cared for us all these years and set the foundation for our future. Today, March 17th, is definitely not an ordinary day.
Today is a mark in our histories that commemorates the hard work of not just the students, but also the teachers and parents. Today, we acknowledge and give recognition to the people we have met, the lessons we have learned, and the memories we have shared. Today, we show our teachers, our parents, and ourselves that we are evolving out of a baby stage. All this is possible because of everyone here and those who have lovingly cared for us all. My batchmates, we are inaugural graduates. Let us remember where we came from and always remember where we are going. Let us appreciate that we must remain the students of the Deen throughout our lives, as the popular hadith says, seek knowledge of the Deen from cradle to grave. The more knowledge we put into practice and action, the more it is increased and blessed. Quran and Sunnah have taught us good things: to be obedient to Allah, to be kind and nice to parents, to be of good characters, among others. So it is a responsibility to put them into action. Assalamu alaikum.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Very wonderful speech by the valedictorian. Atekbir.
Allahu Akbar.
Atekbir.
Allahu Akbar.
Tó kọ́lọ̀ wa ṣíjú àná ẹ̀wà. Gbogbo bàbá wa ní kàlítẹ́ ní ọkàn kọ́lọ̀ gbàdúrà wa. Kọ́lọ̀ yọ́nú sí. A dúpẹ́ lọ́dọ̀ ẹ̀yin àfa wa. Iṣẹ́ tí ẹ gbé dání Ọlọ́run ló máa san ilé ẹsẹ̀. Ẹ sì gbẹ̀sẹ̀ mọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run wa ṣíjú àná ẹnìkan wa. Kò wá ní ṣe lópin oore fún wa. Ọmọ wa náà wá ní àlùbáríkà. Àwa náà ní àlùbáríkà. Ọlọ́run á ṣe lókè ẹnìkan wa. Lálá ilẹ̀ lálá. Aláìbẹ́ jẹ́ bẹ́ẹ̀ tí. Alábísàmọ́ni rọ̀ yìí. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar. Subhana rabbika rabbil izzati amma yasifuna.
والصلاة والسلام على المرسلين
Alhamdulillah.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. My name is Toiba Akinlusi and I'm one of the graduates here today. I am really happy to be here today because I didn't expect that we'll have a walima to Quran, and I'm happy, alhamdulillah, that we've been able to read and memorize a substantial part of the Quran. I give thanks to Allah subhanahu wa ta'ala that has made today possible for us, and I'm also happy that this madrasa has been the one that contributed to me like this, to be who I am and what I've learned and everything that's happened to me that we are all reaping today and will be reaping many days to come. So I implore you all to come to Lighthouse Madrasa because they've done the best. In this estate, we've produced about three Hafizul Qurans, and there are many more to come. So this is just the beginning, and they're just trying to encourage us. I came here when I was in JSS 2, and now I finished school. So we've learned a lot, and we are grateful for everything that happened. I mean, this was the first place that we started taking Madrasa seriously because of how Lighthouse made it. So we're grateful to Lighthouse as a whole. We're grateful to all the parents, the committee, everybody that has made today possible. We thank you for this opportunity, and alhamdulillah that this day has come. Thank you very much.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. My name is Aisha Arowona, and this madrasa is Lighthouse Madrasa. Alhamdulillah, it's been a wonderful experience so far. It's been nice working with the teachers, learning from them. Alhamdulillah. I thank my parents, my teachers, and everyone that came to support this event today. Jazakumullah khairan. Thank you very much.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Okay, I'm Absobur Ojo. I joined the madrasa in year 2014. Okay, so far the madrasa has been real good to me. It has helped me memorize a large portion of the Quran, and I've also finished reading the whole Quran, and I've also learned how to read Quran. So anyone who wants their kids to learn Quran can bring their children here, because this environment is very conducive for everyone. And place is peaceful, no fights, no aggression. No fights, no aggression. So I think this is the best place you can learn Quran.
Assalamu alaikum.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Orúkọ mi ni Al-Imam Sufyan Adam Abdullahi Al-Ilory.
A dúpẹ́ fún Ọlọ́run pẹ̀lú bí ó ṣe rí. Ǹjẹ́ ẹ bá wa ṣe àdúrà fún àwọn ọmọ tí ó ṣe wàlímàtul Qur'an náà?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Oríire ló jẹ́ fún ẹni tó bá mọ̀ bẹ́ẹ̀, tó bá mọ̀ lóríire pé kí èèyàn ka Quran, kó bí sínú Islam, kó wá practice Islam dé stage pé ó wá ka Quran, ó wá gbọ́ Quran yìí débi pé wọ́n á ń ṣe wòlímọ̀ Quran. Torí pé first and foremost, ẹni tó máa kọ́kọ́ ṣe wàlímọ̀ tó Quran láyé, òun náà ni Sahaba Ridwanullahi alayhi, Umar. Kí ló fà á tí Umar fi ṣe tó fi ṣe bẹ́ẹ̀? Ó fi jẹ́ kó jẹ́ because àwọn Sahaba yìí, when it comes to Islam, they are frontliners, and it is from this companion, this righteous companion, that we got this wonderful etiquette of Islam, as in the pedigree of Islam, ibẹ̀ láti rí. So ó jẹ́ oríire fáwọn ọmọ yẹn àti fáwọn òbí wọn. So it's a very good development tí irú ẹ̀ bá ń ṣẹlẹ̀, most especially àwùjọ tá a wà yìí ní Islam, Ọlọ́run kò fi pọ́n Islam lé. Àwùjọ tá a wà yìí, àwùjọ tó yẹ pé kiri yóò pọ̀, àwọn Christian pọ̀, so competition máa fẹ́ ṣẹlẹ̀. So for àwọn èèyàn bírú bẹ́yìn ṣe báwọn bàbá alimam àtàwọn elétò tó wà níbí, wọ́n ṣe wá ronú pé àwọn gbọ́dọ̀ gbérú ètò báyìí kalẹ̀. It's a very big gratitude for ẹni tó bá mọ̀ túmọ̀ ẹ̀, because in a place where you find yourself in the midst of other religion, most especially Christianity. So this, I think, with this Walima to Quran and all the other activities, I think this alone should mitigate the pressure that we are getting from the pressure we are receiving from the fellow Christians people. So if this kind of program continues, with a better, for the betterment of the youth and Islam as a whole, nǹkan ńlá ni, nǹkan ńlá ni, nǹkan ńlá ni, nǹkan ńlá ni, nǹkan tó yẹ pé àti lè mọ iye ẹ̀ nísìnyí, àmọ́ Ọlọ́run kó tún bọ̀ fún wa ṣe, kó tún fún wa ṣe, kó tún fún gbogbo ẹ̀yin àáfàá tí ẹ̀ ń ṣètò náà, kọ́lọ́run kó tún fi rọ̀ yín lọ́rùn jù báyìí lọ. Gbogbo àwọn ọmọ tó dẹ̀ ṣe náà, Ọlọ́run jẹ́ kí ó jẹ́ oríire fún wọn kalẹ̀. Ọlá Fatiha.
Kí Ọlọ́run bá kó ṣe dáadáa pẹ̀lú wa, Ọlọ́run bá kó wà pẹ̀lú yín. Ní báyìí a fẹ́ kí ẹ bá ṣàdúrà fún gbogbo Lighthouse Estate lápapọ̀ àti gbogbo mùsùlùmí ní àkótán.
Tó wẹ́sẹ̀ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. It's a very big challenge fún àwa mùsùlùmí kí wọ́n kàn wò pé a fẹ́ kójọpọ̀, a dẹ̀ fẹ́ ní community. So it's not a day journey. It wasn't easy. It wasn't an easy scenario tí o bá ṣe pọ́ lọ́hùn ló fún yàn ṣe. Kí wọ́n kàn kójọ pé a fẹ́ kọ́ mosque lé, a dẹ̀ fẹ́ ní community wa, tọ́lọ́hún dẹ̀ ní kíkiní yẹn kó rẹ̀ kétò yẹn dẹ̀ máa lọ. It's a very big challenge. So gbogbo àwọn ọmọ ìyá wa tó wà níbí, Ọlọ́run ó túnbọ̀ bá kún wọn, kọ́lọ́run túnbọ̀ bá gbé wọn sókè, àgbéga àgbéga àgbéga, kọ́lọ́run túnbọ̀ bá ṣe fún wọn. Ọlá títóbi Ọlọ́run, ọlá ẹ̀yà Al-Qur'an, ọlá Fatiha.